Kankan sọ. Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Àdìtú láyé o, aráyé ṣe mọ̀ ni. Many strange things happens in this life. Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀. Ohun tó ń ṣe lágbájá yàtọ̀ sí tàmẹ̀dù.
Jẹ́ kí n gbádùn ayé mi. Ẹbí ló mo fẹ́ sọ fún ẹ. Ìpè kò lè possible, kò lè ever possible.
Ṣèyí, o mọ bí ọ̀rọ̀ tó ń sọ ìṣe wúwo tó. Bó ṣe ń sọ pé kò lè possible yẹn. Ń ṣe ló dàbẹ̀ ni pé èèyàn ń ṣàyàn lọ́gbẹ́ lọ́kàn. Ṣé yóò ń ṣàmì lọ́gbẹ́ lọ́kàn? O lè fẹ́ lòmí, èmi náà mi ò lè fẹ́ lòmí ẹ̀. Àjọ máa fẹ́ra wa, èmi ló máa fẹ́. Ṣé yé èmi ló máa fẹ́? Torí ọrùn iṣu báyìí lápárò ń kú sí. Èmi ló máa fẹ́ o. O lè fẹ́ lòmí o. You know I love you. Ṣé mo nífẹ̀ẹ́ náà, kí ló tó ń ṣe báyìí?
Ó gbọ́ nǹkan tó ń sọ ni.
Kí ni mo sọ?
Àlùjọ̀nú ni ìwọ. Èèyàn lèmi, báwo ló ṣe possible kí n fẹ́ ẹ?
Ṣe yí fìyẹn lẹ́ǹsìn yìí, fìyẹn lẹ́, má jẹ́ ká lọ sórí kókó yẹn. Jẹ́ ká mọ̀ wípé àwa méjèèjì máa fẹ́ra wa, ìwọ máa fẹ́ mi, èmi ò lè fẹ́ lòmí, mi lè fẹ́ lòmí. Ṣé yí ò lè fi mí lẹ̀ o?
Fi mí lọ́rùn sílẹ̀ o.
Ṣé yí mi ò lè fi ẹ lẹ̀?
Fi mí lọ́rùn sílẹ̀ o.
Ṣé yí mi ò lè fi ẹ lẹ̀?
Kó máa ṣọ̀run tiẹ̀ kó jẹ́ kí máa ṣáyè tèmi o.
Ṣé yí mi ò lè fi ẹ lẹ̀ o?
Kí ló dé gan?
Mi ò lè fi ẹ lẹ̀ o. Torí ah, ṣé o rí bí o fi bí mo ṣe ń fíw ni.
Kúrò láyé mi. Ṣé kí n gbádùn ayé mi? Mò ń bẹ̀ ẹ́ ni o. Jẹ́ n gbádùn ayé mi. Kí ló dé gan-an? Mi ì lè fẹ́.
Èmi náà bèrè èmi
Àlùjọ̀nú ni ẹ́. Èèyàn lè mí.
ìwọ tiẹ̀ fìyẹn lẹ̀ lọ tí ẹ gbà láti fẹ́ mi, bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ ni.
This life
Mo ní mi ì lè fẹ́. O lè fẹ́ o wáyé ọrùn ṣùgbọ́n àpárò kú sí.
oh,
O sì máa kú sọ̀rọ̀ tèmi. Kò jẹ́ kí n ṣayé mi. Kí n ṣayé mi torí ọ̀nà.
this life is so strange to me.
Ṣèyí, ìwọ àti tàlẹ́jọ́ ń sọ̀rọ̀?
Òye mi.
Mi ì bẹ́yàn kankan sọ̀rọ̀.
Nígbà tí ṣe pé tí ń dùn mí, tí ìdẹ̀ ṣe pé mi ò ríran, tí mo rí ẹ, tí mo bá ẹ níbi ìsìn tó ń tẹ́wọ́ pẹ̀ tó ń tẹ́wọ́ pẹ̀.
Èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Mo ní ìwọ àti tàlẹ́jọ́ ń sọ̀rọ̀, mi ìdẹ̀ rí fóònù lọ́wọ́ ẹ̀, kábà sọ pé orí fóònù ló wà.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí
Mummy mi ì bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ó jẹ́wọ́ ọ̀bùn kàdá aṣọ̀rù ẹ̀.
tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Ṣé o pé mo ti ń bi ẹ́ léèrè tó máa dá sọ̀ bí òkú? Ta ló ń bá sọ̀rọ̀ wà ní rárá, wà ní rárá. Ó rèé, o tún fi dírámà sílé lọ́tẹ̀ yìí, o tún tẹ́wọ́ tó ń tẹ́wọ́ tó ń tẹ́wọ́ yìí. Ẹ́ ta ló ń bá sọ̀rọ̀?
Ẹ̀yìn àní mi ì bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Mi ì bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀, ẹ̀wọ̀n fi mí sílẹ̀.
Ṣèyí, òfin mílẹ̀ torí dúró lọ.
Láyé o, aráyé ṣe mọ̀ ni. Many strange things happens in this life.
Ṣèyí, Ṣèyí.
Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀. Ohun tó ń ṣe lágbájá yàtọ̀ sí tàmẹ̀dù.
Wọ́n ti ní enough plan fún mi
But I get strange things wey I no fit talk.
Nǹkan tiẹ̀ ní òun fẹ́ gbé mi lọ sí òkun pé òun tètè sanwó lẹ́yìn oríṣiríṣi.
Màmá ò gbọ́dọ̀ gbọ́, ó kọjá ọgbọ́n orí mi.
But basics nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ mọ̀ we speak well kí àwọn ọ̀rẹ́ mi ṣàjọyọ̀ fàájì yẹn fún mi tán kí mi náà má tiẹ̀ lè contribute.
Bàbá ò gbọ́dọ̀ gbọ́, ó kọjá ọgbọ́n orí mi. Má yà mí ní wèrè, strange man.
Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá rí.
Kí ló wá fẹ́ kó?
Má sọ mí di dàkúdà, strange man.
Daddy.
This life is so strange to me. Ó kọjá òye mi.
Owó
This life is so strange to me.
owó ló fẹ́, òkè. Wọ́n jẹ́ kí n fi àsìkò ìtọ́ ẹ létí.
Ó kọjá.
Èmi àti ìyá yín àti plan nǹkan kan fún birthday. Ok? Mummy yín ló package ẹ̀ o, but mo fọwọ́ sí i. Mo wá ready, wọ́n jẹ́ kí n gbọ́, wọ́n jẹ́ kí n mọ èlò ló máa cost. Wọ́n dẹ̀ fún wọn lówó. Sórí táwọn tọ̀rẹ́ ẹ̀ yẹn, àwọn náà fẹ́ gbé ẹ jáde o, sọ àwọn náà máa náwó. Èmi ò tún lè fún ẹ lówó káwọn ọ̀rẹ́ ẹ lè gbé ẹ jẹ. Irú ọgbọ́n wo ló fẹ́ dá fún mi?
Ẹ no, Daddy, ṣe mọ̀ pé atmosphere ìsìn yóò ti yàtọ̀ sí tẹ́lẹ̀. Mo fẹ́ káwọn náà feel atmosphere tó wà níta nísìnyí, so káwọn náà ti mọ̀ pé at least daddy is on point. Ṣe get?
Ọmọdé ti jọ yẹ o. Ó fẹ́ gbowó lọ́nà méje nínú ilé kan náà.
Daddy, kò ṣọ̀nà méjì, mo fẹ́ kẹ́ separate ẹ̀ ní ẹ má dà pọ̀. Tẹ́ bá dà pọ̀, ẹ máa cheat mi o.
Ká separate owó tà ná nínú ilé lọ́nà méjì lórí tiẹ̀. Ìrọ̀lẹ́ wọn ti ń jọ ìyá ẹ̀, ti ń jọ
Daddy, tí mo bá jọ mọ́mì, ta ní kí n tún wá jọ?
Mi lè separate nǹkan
Àánú dáadé ẹ̀ máa lọ.
Ẹ kú jókòó sá.
ẹlẹ́jẹ̀ rẹ̀.
Àǹtí Tọ́lá ní ẹ pè mí.
Ṣé ẹ̀fọn ò yàtọ̀ sí ìsìn?
Ẹ má bínú, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Ẹ máa ń ṣe nǹkan tó máa ń bí wọn. Tẹ bá ti gbọ́ wípé wọ́n ń sọ̀rọ̀ owó ní living room báyìí, ìgbà yẹn lè máa sọ pé wọ́n pè mí. Kí ló dé gan-an? Ó dàbí òpè yín mọ́.
Ẹ ìwọ máa ló ń jẹ.
Ẹ má bínú. Àti ìgbọ́rọ̀ owó náà lọ ṣá.
Wọ́n bá lábẹ́ àwọn bá gbàdàgbà sọ pé ẹrú lẹ́bí o, ẹnìkan ló bí wọ́n fáwọn. Ọgbọ́n mi bẹ́ẹ̀ bí wọ́n náà ṣe ń dàgbà. Don't talk like that to people. Okay? Ìwádìí ẹ ló fẹ́ ṣe, ìwọ náà dàgbà nìyẹn. Ọgbọ́n mi.
Daddy, báwo wá ní nǹkan tí èmi?
No, tí màmá ẹ̀ bá ready máa ránṣẹ́ sí i.
Babe, ó ga ọ́. Why do you keep me that for a long time tó sọ?
Kí ni ẹ̀jọ́ sọ fún mi?
Ó sọ fún mi pé ìbejì ni náà. Ó never introduce me to person. Why tó sọ mọ́ mi?
Ṣorí nǹkan tó sọ yẹn kò fọ́ nísìnyí. Gbogbo èèyàn ló máa ń sọ pé èmi àtọ̀rẹ́ mi àjọra. Ọ̀rẹ́ lásán ni wá o.
Really?
A kì í ṣèbejì.
Ah, ó ga ọ́. Sister, ẹ má bínú. Might sound somehow embarrassing. Ẹ má bínú, ẹ jọra gan, ẹ jọra gan, jokes apart. Your kí lorúkọ yín?
Wúrà ni orúkọ tí màmá àti bàbá mi sọ mí, but àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Gold.
Ah, I can see you actually gold in glitter. Mo rí bẹ́ẹ̀ yẹn.
In fact, inú mi dùn láti mọ̀ yín léni o.
Eh.
In fact, ọ̀rẹ́ mi mo ti dá láàmú títí títí. Gbogbo ìgbà tí bá ti kó mú mi wá sọ́dọ̀ yín báyìí, eléyìí máa máa yí mi bọ́, máa máa yí mi báyìí, but lẹ́ni mo wá force ẹ̀ pé dandan mo gbọ́dọ̀ rí. In fact, inú mi dùn gan.
Wow.
Kò possible kò yẹ pé ọjọ́ wedding mo ṣe máa máa meet yín náà.
Ah, very. Ó lè wà possible jẹ́ pàkó máa miss ara by chance ni o. Bí a kì í lọ tán kẹ́ dé or something. Anyway, àti mọ́ra nìyẹn, and it's good. Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi ló dẹ̀ ti mọ̀ yẹn o. Ó ṣáà ń dà mí láàmú pé kò fẹ́ mọ̀, pé kò fẹ́ mọ̀.
And
Mo ti meet lé nìyẹn.
Wo, ìwọ ló mọ̀.
so, well, máa ṣe jẹ́ kí n pè mí. Doni! Doni! Doni!
Rárá ọ̀gá.
Mo lọ wá tẹ́lẹ̀.
Mo wà ní kíchìn mi, mò ń dáná lọ́wọ́ ni sà.
Ẹ kí èèyàn, ẹ kí èèyàn, common sense.
Ah, ẹ káàsán.
Oúnjẹ lọ́wọ́ béèrè kí ló fẹ́ jẹ́ ní ìgbẹ́yìn kí wọ́n wá wojú wọn náà.
Kí ni ká fún yín?
Ẹ mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ náà. Ṣé rí èní ìtẹ́mi wá sọ́dọ̀ yín, mo dìídì wá bá yín ṣeré gan ni. Kí ni ẹ̀ tó lọ bí yóò máa tó alẹ́. Wọ́n sì fún wa níbi wine náà. Mo ṣì máa jẹun, but wine yẹn ṣì wà okay for now.
Yes, mama, why no? Okay, no, okay, no problem, no problem.
Mo ṣì máa jẹun later but wọ́n sì fún wa níyẹn náà.
Ah, oúnjẹ máa wọ kitchen.
Ẹ̀yin wine náà ni, wine náà ni, same thing.
Wọ́n ti ní máa wọ kitchen. Ó yẹ ká get wine for you. Ẹ pẹ̀lẹ́ bí ọ̀gá.
Ẹ kú jókòó.
Ẹ tí ní ẹ máa fi ọ̀rọ̀ fi bọ́ọ̀lù ọkùnrin. Ẹ jẹ́ máa ń tí ìṣe ṣe àìkẹ́lẹ̀ máa wọ. Ǹjẹ́ ìmáa fẹ́ wò?
Mọ́mì, ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Èmi náà ti mọ̀. Ìgbà tó ti lẹ̀ mọ́ mi tipẹ́tipẹ́ yẹn, mo mọ̀ pé ó ní tó fẹ́ bá dé. Kí lẹ fẹ́ o?
Ó ní ọmọkùnrin kan tèmi àti ẹ̀ jọ ń jáde. So, ó ṣáà wá ń bá mi sọ̀rọ̀ nípa wedding pé òun ṣetán láti fẹ́ mi. Mo wá ní kó tẹ̀ tó sọ̀rọ̀ lórí wedding or no wedding, kó jẹ́ kí n kọ́kọ́ sọ fún mọ́mì mi náà. So, nǹkan tí mọ́mì mi bá sọ, màá jẹ́ kó gbọ́. Nǹkan tí mo ní kí n bá yín sọ.
Ṣé ẹ rí iṣẹ́ lẹ́yìn ọmọ yìí sí yẹn gan-an? Ẹ̀yin nìkan lọ̀rọ̀ yín máa ń yí. Ah ah! Ah! Nígbà wo lẹ mọra yín ná? Irú èèyàn wo ló mọ̀ tó jẹ́ tẹ̀tí ń sáré sọ̀rọ̀ wedding? Ẹni tí mi ò mọ̀, bóyá dúdú ni, bóyá pupa ni, mi ìmọ̀lé tó ti jáde. Ẹ ti yá ń bá yín sọ̀rọ̀ wedding. Ah, sọ fún pé wedding kan ló ń ṣíwájú o. Ẹ̀hẹ̀n. Ìwọ náà bó ṣe wà, o kì í ṣọmọdé. Mo mọ̀ pé o mọ ohun tó o fẹ́, o dẹ̀ mọ ohun tó o fẹ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, jẹ́ kó wálé ná. Èyí tẹ́ pàdé lẹ́sẹ̀ títì yẹn tó, jẹ́ kó wálé kí n mọ owó èèyàn tó jẹ́. Màá ní àwọn nǹkan kan náà tèmi náà fẹ́ mọ̀ nípa òun fúnra mi. Ìgbà yẹn tá bá rí i pé ó kúnjú wọn láti fẹ́ ọmọ mi gẹ́gẹ́ bí ìyàwó, wáyé la lè sọ̀rọ̀ ìgbéyàwó, la lè sọ̀rọ̀ wedding. So jẹ́ kó wálé, jẹ́ kó wá anytime tó bá fẹ́ wá kó máa bọ̀.
Màá Màá sọ fún so ìgbà tó bá lóun máa wá, màá jẹ́ kí n.
Ẹ ṣe, kò sí wàhálà, kò sí wàhálà.
Wàá kó lọ́jà fún ẹnìyẹn.
Kúrò lọ́jà fún mi.
Kò sí time, kò sí time.
Are you sure?
Wọ́n ní kò ṣe kí àwọn ìwà kan ṣe kan jọ ń lọ.
Wo, ìwọ ló mọ̀, ìwọ gan àwọn gbogbo tó ń kó kiri wọ́n á ní sinmi.
Wọ́n á miss mi àbọ̀ wọ́n á miss mi. Orí lẹ́sìn mi lẹ̀.
Wọ́n máa sinmi.
Wọ́n á miss mi. Mo ṣáà lè fi mú kan nù owó tiẹ̀ tí mo fi tí wọ́n fẹ́ dorí ọ̀rọ̀ kọ báyìí tiẹ̀.
Ìwọ ìfèmílẹ̀.
Ní àìwọ́ làgbọ̀dọ̀ fi ẹ́ lẹ̀.
Fi mí lẹ̀ tó bá tásìkò.
Mọ̀ pé tójú bá tọ̀ rẹ ojú tèmi náà ni. Èmi fẹ́ ṣe wedding sí mi ò máa dùn ní gara wa kó sùn wà kó sagbádá. Ṣé kò yẹ kí wọ́n náà wà kàn ṣe?
Normal thing. Ìwọ fi yẹn lẹ̀, very soon náà èmi náà máa join ẹ náà.
Ẹ̀ mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ̀.
Mo ti rí Jídé. Ó ní pé báwo ni a ṣe fẹ́ prepare nípa wedding ẹ̀.
Ẹ̀ kò really sí much. Daddy kan ní wọ́n lè sí around. Wọ́n daddy náà àwọn ọ̀rẹ́ àwọn máa wá, àwọn ọ̀rẹ́ ṣe nǹkan tó máa substandard, it has to be punctured and although for me náà èmi náà fẹ́ ṣe nǹkan tó kéré, but tí popsi bá ti dé, a ṣe máa finalize gbogbo ẹ̀.
Yeah.
Kò sí nǹkan náà tó kò sí nothing much tí wọ́n fẹ́ ṣe. Ẹ̀yin kan máa ṣe arrangement yín lọ lórí bachelor scheme. Ẹ̀yin máa ṣe yẹn lọ yẹn.
Normal, normal.
So every other thing about wedding, màá kàn máa fi ibi bá fẹ́ kẹ́ bá mi block, ayé kẹ́ máa wò.
Yeah. Okay. Ọlọ́run á jẹ́ ó ṣe ṣe.
Àmì ó jẹ́ ti ṣe é ṣe, ó ṣe é ṣe.
Á ṣe ṣe. Á ṣe ṣe.
Ẹ̀yin ní kẹ́ wá kan ṣe kan.
Wo, a máa ṣe dáadáa ṣá.
Ọjọ́ ń lọ.
Ọlọ́run á ṣe, má worry.
Ọmọ Búkì yẹn ṣá kò yẹ kó lose ọmọ yẹn mi ní parọ́ fún ẹ. Ọmọ ẹ ní gbogbo ọmọ tó ti ń wà pẹ̀lú láyé ẹ, Búkì yẹn ọmọ lọmọ ẹ.
Are you sure?
Ọmọ ah ṣé ọmọ tó ní respect.
Títí nǹkan fi búkì lẹ̀.
Títí tí ò ní wà, ọmọ á jẹmọ ní títí títí mo wọ́n yẹ kí n bà ẹnu jẹ́ lọ́rọ̀ títí mo tó dáná mo ṣáà fẹ́ lọ fọmọ jẹ́ kó wo àwọn búrò tó wà lẹ́yìn tó 15 ló ń pa lóṣù kí ló fẹ́ wò.
Oh. Kò lè yé ẹ. Kí ló máa mú Jamiu?
Wà ókè. Kò ṣe ìwọ náà nǹkan. Ìwọ náà wà ókè. Ẹ̀ẹ́. Ah, ó dà. Preparation tí ń lọ lọ́dọ̀ tiwa náà. Ah. Yes now. Ah, wo àwọn ọ̀rẹ́ mi tó bá mọ nǹkan táwọn ọ̀rẹ́ mi ti ń plan sí. Oh. Mi tí ẹ lè wait kí n rí ọjọ́ yẹn, mi lè wait. Yeah. Kí n sọ fún yín, àwọn ọ̀rẹ́ mi, aṣọ tó ń mú fúnra wọn 25K ni. Ọjọ́ yẹn máa dùn Ọlọ́run. Ó ṣe dáa kọjọ́ yẹn tẹ̀ ti dé ni. Yeah. Ó ṣe díẹ̀. Ó ṣe díẹ̀. Love you too. Yeah. Èmi náà máa dọ̀dọ̀ ẹ̀ náà. Máa dọ̀dọ̀ ẹ lọ́la. Máa dọ̀dọ̀ ẹ, but máa kọ́kọ́ dọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi because mo fẹ́ rí aṣọ tó ní wọ́n náà ti lọ mú aṣọ mi sọ fẹ́ náà. So mo fẹ́ rí aṣọ yẹn. So tí bá ti kúrò kí n lè gbá aṣọ yẹn wọ̀ ẹ́. Understand? Yeah. Ah, mọ́mí ò sí nílé, mọ́mí ti jáde. Ah, wo, mọ́mí gan ló ń wọlé báyìí báyìí báyìí. Tọ́pẹ́ ni, ah, ló ń fẹ́ báyìí.
Ọkọ ìyàwó, ṣàlàáfíà ló wà? Olúwa ṣeun. Aṣáàkú palẹ̀mọ́, Ọlọ́run á bá wa ṣe. Àmín, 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 àmín. Ẹ Tọ́pẹ́, bá mi sọ fún mọ́mì, sọ pé ọ̀rọ̀ aṣọ wa o, pé mo ti lọ yanjú ẹ̀, ibẹ̀ gan náà ni mo ti dé. Ẹ aṣọ èmi àti wọn tá máa wọ̀, pé mo ti yanjú ẹ̀, ó dẹ̀ fine gan. Anyway, èmi gan tiẹ̀ pè wọ́n fúnra mi, màá bá wọn sọ̀rọ̀, à ṣàlàyé fúnra wa. Èmi ní kí n máa bá ìtọ́jú ìyàwó ẹ̀. Ìwọ ní nǹkan jẹ́ tètè wàá mú nǹkan ẹ̀kọ́ wá tọ́jú ẹ̀. Ọ̀kàrẹ̀, Ọlọ́run á bá wa ṣe ọjọ́ náà, ayẹ yín lágbára Ọlọ́run, aburú kan ò ní ṣẹlẹ̀. Lẹ́yìn ọjọ́ yẹn náà, ayọ̀ ni màá wá bá yín kẹ́ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dà, ọ̀kàrẹ̀ ọkọ mi, ó yá, hold on fún ìyàwó ẹ̀, hold on fún.
Ẹ ṣe máa. Ẹ jẹ́. Okay, yeah, no problem. Mo tún ṣì máa bẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣé díẹ̀. Love you. Bye.
Mo ti sọ fún ẹ pé ká fi gbàgbọ́ ká fi kún iṣẹ́. Nígbà tá a ti gbàdúrà tí bàbá yẹn ti sọ fún wa pé ká tún ṣe gbogbo ètùtù tó ní ká ṣe, tá a dẹ̀ ti ṣe, tó ló ṣe ń rí kinní yìí lójú oorun, bóyá ká ní sùúrù náà.
Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, gbogbo ẹ̀ lágbèlà yìí rí kínní. Ah, Òṣìṣẹ́ ara òṣìṣẹ́ kíákíá ni kí ló tí mo ṣe ń rí gbogbo tó ní ká ṣe láti ṣe síbẹ̀síbẹ̀ náà ayé tí ó kàn jọ sọ́nà ó dárúkọ ọjọ́ tó máa kú.
Step by step ni, step by step ni, kì í ṣe pé immediately náà ló máa sáré bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Jẹ́ ká fi gbàgbọ́ kún iṣẹ́ yìí.
I was taking forever, it's taking forever. Àwọn kú là ń sọ náà. Ah, wọ́n kú là ń sọ náà.
Bóyá ká tún máa ṣe, bóyá ká tún máa ṣe prayer conference náà.
Whatever tó bá ta bá lè ṣe jẹ́ ká ṣe o. Whatever tó bá gbà jẹ́ ká ṣe.
Kí lẹ ṣe?
Daddy,
Kí lẹ rí ṣe o?
ah, daddy, ọ̀rọ̀ ọmọ yìí mà ní kíní tó lóun rí lójú oorun yìí tó rí lójú ayé, tá a tún lọ sọ́dọ̀ babaláwo, tá a tún gbàdúrà sí, ó ní kíní yẹn ó ṣe yọ sí òun.
Ọmọ yẹn bá yọ Àbáyọ. Kọ̀ọ̀kan yọ sí wọn. Wọ́n gbọ́ kí mo sọ pé kọ̀ọ̀kan yọ sí mi lójú àlá. Àbí any time of the day for that matter. Àbí nǹkan yọ sí ẹ̀kan yọ sí.
Náà ilé má jẹ́ tágẹ́ẹ̀tì bó jẹ́ pé òun ni.
No, àdúrà yìí ò tó. Báwo ló gbàdúrà mi?
Àmọ́ ń gbàdúrà daddy.
Àwọn àdúrà ṣúkẹ́ṣúkẹ́ oníwọ̀n mi ní tiẹ̀ ni. Bí kéèyàn ti sùn kó wá rántí pé àwọn sáré àdúrà mi. Àdúrà ni.
Daddy, mò ń gbà á
Mo ti sọ fún àwọn àdúrà gbàjẹ́ sinmi tó ń fọ́lọ́run yìí.
As a matter of fact, gbogbo nǹkan tẹ́lẹ̀ lọ ṣe yẹn ni mi ò fọkàn sí o, mi fọwọ́ sí o. Mi fọwọ́ sí o, ẹ sọ mí lẹ́nu ni mo ṣe fi yín lẹ̀ o. Kí lẹ bá bọ̀ bẹ́ẹ̀?
Nígbà tá a dẹ̀ gbàdúrà tí a dẹ̀ sọ fọ́lọ́run ò gbọ́.
Ẹ tí gbàdúrà ni àwẹ̀. Àyèmí mọ̀. Mo mọ tí mo sọ o. Àwẹ̀ àti àdúrà, mo mọ tí mo sọ o. Ẹ gbàwẹ̀, ìgbàgbọ́ yẹn ti kúrú. Ẹ wá fi àwẹ̀ sí, ó lè kúkú lè kó lè nípọn. Nítorí ẹ kẹ́ máa gbà ní. Gbàgbọ́ yẹn ti kúrú jù. Ẹ kẹ́ fi àwẹ̀ kún.
Ṣé ká bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la? Ó ti jẹ́ bá máa jẹ́ alágo 12.
A lè bẹ̀rẹ̀ báyìí náà. Ó lè bẹ̀rẹ̀ sí ní gbà báyìí. Ah, báwo ẹ̀ ẹja bẹ̀rẹ̀ ká kù sí.
Wọn ò gbà àwẹ̀ bẹ́ẹ̀, wọn ò fi irú inú bá ìgbà àwẹ̀. Àti tí ò dáa. Pẹ̀lú ìdùnnú ni.
Dá mo ti gbọ́ màá gbà.
Pẹ̀lú ìdùnnú ayọ̀ ni, kò sí ìbànújẹ́ ọkàn bẹ́ẹ̀.
Daddy, mo ti gbọ́ àti ń gbà wẹ̀.
Wo, tí ẹ̀mí ẹ̀ ò bá gbé, jẹ́ ká gboní tì, ká jẹ́ alágo 12.
Gbàgbọ́, gbàgbọ́ orí.
Mo ní mi ò jẹun, màá bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ látẹ̀lé mi ní stop ẹ̀ rárá.
Ṣé àwẹ̀ ni?
Nígbà tó lú ẹ bá gbẹ tán lórí ìdúró, kí ní òun ṣàníyàn mọ́. Àwọn tó náà fẹ́ wá jẹ, á bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí, ìbáwẹ̀ ni.
Irọ́ o, irọ́, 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 ò ṣe ní jẹun, ò ṣe ní jẹun. Bí mélòó lára ẹ̀ tó máa mú òní jẹun mọ́ láéláé. Ọlọ́run ò rọrùn tó gbogbo yẹn, jẹ́
This life is
Kò ní yọ mọ́.
agboní tì.
so strange to me.
Ìgbéyàwó yẹn ò ní ṣe ṣe torí ìran eégún àwọn ló ní màrìwò.
Ó kọjá òye mi.
Aṣọ tí elépè bá ti bọ́lẹ̀, kò sí bàbá lẹ́nikẹ́ni tó lè gbé wọ̀. Bàtà tí èmi ò jẹ́ bá ti bọ́lẹ̀, wọn bí ẹnìkan dá kó tún padà wọ̀. Wò ó, tó o bá gbìyànjú ẹ̀, máa yọ sí ẹ lójú ayé, máa yọ sí ọkọ ẹ lójú àlá. Gbogbo bí màmá fi yọ yín lẹ́nu.
Gbẹ́nu sọ̀n, gbẹ́nu olórí burúkú sọ̀n, wà á ti ta ni. Wedding wo ni ò ní ṣe é ṣe? Sórí wedding eléyìí, kò sí bábá ńlá bàbá ńlá ìyá lákùn ìyá ẹni tó máa sọ kékeré wedding eléyìí máa ṣe ṣe. Jẹ́ kí n sọ fún ẹ. Lọ́ máa ṣí ọrùn títí ẹ, kó jẹ́ kí n máa ṣayé tèmi, má wàá disturb mi mọ́ o. Ó ti tán. Ah, ṣé possible ni? Báwo ló ṣe máa sọ pé kí n fẹ́ ìwọ tó yẹ pé mi nìkan ni mò ń rí ẹ? Tó bá dí mi lọ́wọ́, ah! Tó bá dí mi lọ́wọ́, wọ́n gbá kọ̀dínú yọ.
Ṣe yóò mọ̀ pé mo nífẹ̀ẹ́? Ó mọ̀ pé torí ìfẹ́ tí mo ní mo fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ o. Wò ó, àti tòjé bọ́ lóòṣà lọ́wọ́, kò sí bàbá lẹ́yìn tó lè bọ́.
Bẹ́ẹ̀ni wèrè lọ, ìfẹ́ wèrè owó gan. Ah! Ìfẹ́ wèrè owó gan ibo ló ti gbọ́ kéèyàn fá lójú ọ̀nà. Ah! Òun ṣe èèyàn wo ló lè rí ẹ, èmi nìkan mò ń rí ẹ, wá ní kèmí fẹ́ rú ẹ, mi ò lè fẹ́ ẹ. Ó ṣe lọ, ó ṣe lọ, kò yẹ kó lọ yẹ kó dúró ni. Ìwọ wèrè játijàti. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wá ẹ bá mi rò ó, mo ti
Madam
kí ló dé?
Esma, oyè la ká fura sọ́fọ̀ ọ̀gá lẹ́yìn o. Ṣé rí bí ẹ̀kọ́ ṣe ń catapult tẹ Roman Stanley tẹ̀kọ̀ ń kí fúnra yín yẹn? Mo kàn wò pé kí ló ń rọrùn pẹ̀lú brain tí kì í ṣe pé everything ti fẹ́ máa kẹ́ńtà to democracy approximately.
Ṣé nǹkan ò ṣe ẹ́?
Ẹ sì mà, ó yẹ ká béèrè lọ́wọ́ yín ni mà, ó yẹ ká béèrè ni mà.
Ẹnu géètì ẹ ló wà yìí. Kí ni tiẹ̀ láti máa wá béèrè foolish question? Ẹ́
Ẹ̀mí yín ọwọ́ mi ló wà ní. Ngbà tí mo gbọ́ tí ẹ̀kọ́ ń pariwo nínú ilé tí mo rí pé àbí ẹ̀ ń bá ogun bákàrà Boko Haram jà ni, mo wá rí pé kò sí nọ́tì díẹ̀ kó má di pé bóyá nǹkan ti lọ ń collaboration together to brain.
àsìkò tí mo wà yìí, mood mi ó ga gan, ó ti yẹ bọ́ síta.
Ẹ sì mà, èso nǹkan tó bá ń ṣẹlẹ̀ ká máa fi tá máa sọ.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Ẹ máa sọ ṣé o tó sọ fún mi lẹ́sẹ̀ yìí, ṣé o fojú rí àbò rí pé orí àpẹẹrẹ pé lóòótọ́ ni ó ṣẹlẹ̀ wá ní àtiṣe ìpè wọn ní gángan kan wípé wọ́n hùwà bẹ́ńtì sáfíìsì wọn kò pè bí kẹsẹ̀ kan máa lọ, kẹsẹ̀ kan máa bọ̀, kẹsẹ̀ kan máa lọ, kẹsẹ̀ kan máa bọ̀. Ẹ̀gí ṣọ́ra ọ̀rọ̀ pa àyàn ọ̀rọ̀ ẹni kò lè pa ẹ́ o.
Lámbébé.
Ẹ̀yin.
Lámbébé.
Ẹ̀yin o.
Kí ló máa ń ṣe ẹ́ tí o kì í gbàyàn gbọ́ báyìí ná? Mo sọ fún ẹ pé Ṣèyí tó wà nulẹ̀ yẹn tó bá ti dúró báyìí tó dẹ. Ṣé o mọ̀ pé ní Ondo tó bá sọ pé èèyàn wà sálẹ̀ tó bá fẹ́ tí kò bá fẹ́ ràn pẹ̀lú bírèmù ẹ̀ àkọ́kọ́ bẹ̀ látọ̀rí.
Ṣọ́fíṣà ni.
Bóyá o ti fẹ́ fi sọ́bọ̀tò. Ó jọ fi o ti fẹ́ kárí kò ló mẹ́ta ti fẹ́ ká dàrú.
Wípé ohun tó sọ bíbà ní sí ẹ̀gbọ́ wípé àti ṣe yìí orí wọn ti ń ṣe gángangan.
Yẹ́sìkẹ́.
Sáfìsì wọn ti sá lọ.
Èpè mọ́.
Wọ́n ń gbọ́jà. Ṣé 225 ní abẹ́mídì codeine?
Wàá sọ pé nǹkan fẹ́ bẹ̀rẹ̀ sí rọ̀ pẹ̀lú bírèmù yẹn ni. Wọ́n lọ sọ pé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn náà máa ń dẹ́.
Ẹ kí yóò máa gbọ́ tí o tó ṣẹlẹ́sẹ̀ ni pé àti ṣe ìyá mi.
It's better crazy o.
Ẹ bí tọ́ ẹ lẹ̀ lọ́rùn gbọ́ bẹ́ẹ̀ kí lè wá ṣe bí.
Ẹjẹ ẹlẹ́jọ́ ti àpáyín ìsọ́ni kò ya wèrè nínú ẹbí rin èèyàn pariwo èèyàn kan ya wèrè èèyàn kan bọ́ kíní kan sọ kó ṣe yín ọkùnrin kùnrin.
Mi enjoy life ẹ láti tó tí a ti jọ ń gbé papọ̀ nínú lébí báyìí tó jẹ́ pé tí àti tá a sọ ọ̀hún báyìí tó bá jẹun tó ìwọ ló máa ń lá pléètì ẹ̀. Kó má di pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí máa tàǹkó àṣẹ lára.
Àtàǹkó àṣẹ ọ.
Ondo.
Àtàǹkó àṣẹ ọ.
Ẹ̀yin ẹgbẹ́ akọrin ọ̀run ẹ ṣe àdúpẹ́ o tẹ́rí mọ̀gìrì mọ̀gìrì bí igi àgékù yìí.
Mo fà yìí.
Ẹni tó lọ ṣọ́ọ̀ṣì tó gbàgbé fìlà sọ náà tẹ́wọ́ ẹ tẹ́wọ́ fi dáná fún wa mi báyìí kò ní dáfẹ́ nìyẹn. Fìlà yìí lè fi lọ gbé akọrin ọ̀run yìí ṣé àpè sọ̀rọ̀ ni ṣé bí ìtìrọ̀ lẹ̀yìn ìtìrọ̀ làwà wà kí ló wá ṣe mi báyìí.
Nǹkan mọ̀ ya gbélé sírí ọ̀rẹ́ ebi á pa yín.
Alájí ọ̀tá.
Etí rẹ̀ á nà. Ibi kan pè yín ṣe ṣé bẹ́ẹ̀ ni ìhà yín. Orí fọ Oǹdó o níbi kò bá rí jẹ Oǹdó síkọ́ kí fìlà orí rẹ̀ tí ì rí bíi ti Panama.
Dẹ́ẹ̀bà àti sọ́nà àjọ ń jẹ́ ni ó jẹ́ àkúta.
Ẹ ẹ àjẹun àjẹun mọ́.
Yó kò tí àìbá wo ti tẹ́. Wo tẹ́ fáínálì ni. Yóò jẹ́ mi sọ̀pọ̀ mọ́ ọ́ rì máa ya pàǹtí ṣe yí báyìí kété kì í sọ máa rí dáńlóòdù rẹ̀ kó. Ló bá tẹ́.
YouTube wa tó bá gbé ẹ sí Instagram ó ní followers tó pọ̀ rẹpẹtẹ bá a wà ìṣẹ̀ ni máa wò ọkàn wa láìkẹ́ ni ṣé àpè sọ̀rọ̀ ni ṣé àpè sọ̀rọ̀ tó wá ń pariwo iyọ̀ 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 ẹ láì ṣe ajá gbogbo sí mi ọ̀gá tó kó sọ́nù.
Ọ̀gbẹ́ni rẹ̀ sàn èyí ò dùn mí kọ ìgbà kó jẹ́ fún àbá rẹ̀ jogún lẹ́kọ̀ọ́ tó bèè wẹ̀ ní nǹkan kan uyó uyó fìlà rẹ̀ iyọ̀ ẹnu rẹ̀ yòókù rẹ̀ bí kò á sín yorùgbọ́n rẹ̀ gan bíi tiwọn ewúrẹ́ ewúrẹ́ kèélì lúríà ìyẹn òsín ó ní òsín òsín tiẹ̀ ní wọ́n wọ́n òsín lóore.
Ṣé o ti délẹ̀? Ṣé o ti délẹ̀? Wá mi bó bá lọ bó ṣe dàbí búrẹ́dì àjẹkù.
Ọ̀bọ̀ ẹ̀
Bó ṣe dàbí búrẹ́dì Agége tìmùtìmù ara bí kò jẹ́ búrẹ́dì ìlú tì kọ́lá tẹ̀ tọ́ sí ẹlẹ́nu. Ẹ̀gí ó máa dùn mí mẹ́sàn-án tó máa dùn mí dáre ṣé yóò lè lè gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sùúrù wa yìí.
Wọ́n gan orí ẹ̀ kò pé orí ẹ̀ kò pé nígbà tí wọ́n sọ pé kó jẹ́ kó filẹ̀ kó máa kó ṣe ara ẹ̀ lọ tó bá ti ń jẹ tá a bá kẹ̀dẹ̀ jẹ́ ó máa kúta nínà.
Kó má lọ já skéèlì fún
Ti àánú ẹ̀ òye méjì yóò tó máa fi wọ̀n ẹ̀kọ́ pẹ̀lú àrísì. Ó ń bọ̀ ń bọ̀ àwọn làdẹ́ẹ̀dẹ́.
Ẹ̀gí lòdì ó ti ń gbọ́jà báyìí.
Tó bá gbọ́ pé nínú logo tó ń ṣẹlẹ̀ ló lè yẹn tí bá ti ṣe báyìí kó máa kó ti bẹ̀rẹ̀.
Orí ti pọ̀ ní kọ́pà.
Ó pọ̀.
Orí ti ọ̀tọ̀ tàbí ṣe yí ọ̀tọ̀.
Tani?
Àwa wà o.
Ẹ̀yin wo ni ẹ wá wà? Ẹ padà síta bẹ́ẹ̀ ṣètò tẹ̀léra yín bẹ́ẹ̀ náà ni kò ṣe padà. Ẹ máa wọlé, wọ́n máa ń kanlẹ̀kùn ni.
Bóyá tọ́ǹbà tọ́ǹbà náà
Èmi àti yín lájọ nínú ilé ìyá mi. Ẹ já lẹ̀kùn yẹn kẹ́ wọlé. Kí ló dé? Ẹ má kí mi pa. Kí lẹ fẹ́?
Afọ̀fídà wa wẹ́líkọ̀ mọ́ wọn.
Ẹ ń táwa rí fún pé a kò ní kí àwa ká yọjú sí i pé ká mọ.
Ẹ jọ ẹ jọ ẹ jọ, kí ni déètì èmi?
17.
7 at 1.
Èmi ní 17. Ẹ kí ló pè mí àti yín pọ̀ tó róṣù ò tí ì parí torí mi mọ́ tẹ́ fẹ́ rí mi fún.
Ṣé o tẹ̀ tí mo ń lò tán?
Èyí ṣọ̀fọ̀ yìí.
Ẹ sọ.
Èyí ṣọ̀fọ̀ yìí.
Ẹlẹ́dàá mi wà pé èṣe bá ẹ̀ ṣọ̀fọ̀ yẹn kan ó yá kó lóun máa fọ̀.
Ẹ ṣe bá. Ẹ sì sùn nǹkan tó ṣẹlẹ̀ la ní kí a fi tó yín létí.
O ti fúnyàn lóyún again àbí?
Rárá mọ̀, ìgbà tẹ́tí ní kí n má ṣe kinní yẹn mọ́, mo ti mú burantaṣi mi, mo ti sẹ́ndì ẹ̀ sóńdó, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Sọ̀rọ̀ abẹ́ ń kó ẹ̀sọ́ tó ń lọ tó ń sọ bá dẹ̀ tó ṣàgà wá sí.
Ẹ̀sùn nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé la ní kí a ṣàlàyé fún yín. Nígbà tí ẹ̀yin kò sí ilé, madam kékeré, lọ́jọ́ kan mo kàn wọ̀ sí city room, mo wá rí i pé wọ́n ń prabrate, wọ́n ń carbon everything, wọ́n kò bẹ̀rẹ̀ sí scatter everywhere, wọ́n kò bẹ̀rẹ̀ sí bá everybody bá. Nígbà tí màá wo ọ̀tún àbòsí, mo rí i pé kò sẹ́ni bọ́ tó wà together pẹ̀lú wọn. Mo wá ní madam, madam, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n kàn sọ pé get out here, get out here. Ah, mo wá wò pé kó má lọ máa di pé nǹkan tó máa ṣe kòlábò papọ̀ nínú ilé. Mo sọ fún ìkejì mi kí àwa explanation fún yín ni mà.
Tó lóòótọ́ ọdẹ wọn sand bí kọ́ ló la pẹ́ àwọn pariwo gidi ni òfin lè kún ẹ fi ọkọ̀ kún èmi máa fi kún ní tọ̀dọ̀ tèmi. Ọjọ́ kan mi kàn ní kí wàá wọ̀ ní ṣerú gbá ní wọn tó mu gàrí. Ṣé bí ìjọba fẹ́ mu gàrí á bomi kún á ṣe gbẹ́rẹ́gbẹ́rẹ́ àwọn kọ̀ sí báyìí lọ fún mẹ́nu. Ọ̀gá kékeré sẹ́yìn máa ṣe láyé lẹ́sẹ̀ ní you get out tọkọ̀ tó wọ́n kọ̀ tó fi nu kìíní lẹ́lẹ́ lọ́nà ya get out kó lọ́dọ̀ mi get out. Ah, kó tó di pé ó máa di pé a máa lọ gé okùn sàṣọlẹ́kùlẹ̀ a kò ní rírẹ́ o. Ṣùgbọ́n kí ẹ tẹ̀sẹ̀ lé bọ̀, kí ẹ tẹ̀sẹ̀ lé bọ̀.
Gbogbo kọ́tìkàtì tẹ̀ ń sọ látẹ̀kùn nísìnyí tí wọ́n bá ló yé mi rọrùn pa. Ẹ kò yé mi. Ẹ èèyàn kan ó ń para, èèyàn kan ń mu gàrí. Kí ni ẹ̀ ń sọ gangan gan? Ta lẹ̀ ń bá wí? Ta ló ń sọ̀rọ̀ tẹ́ rẹ ni tó ń bá sọ̀rọ̀?
Nǹkan tí à ń sọ ni pé àǹtí Ṣèyí ni à ń sọ ń pa ẹ̀.
Ọmọ mi.
Yes kẹ.
Báwa àti tó mú gàrí.
Ó ń pariwo.
Yes, shouting.
Ó ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀ rẹ ni tó ń jọ ń sọ̀rọ̀.
Very very shouting collabos.
Tó mú gàrí náà báyìí.
Ẹdúró náà, ẹdúró náà. Ṣé ìyẹn ni o ṣe ní ká tẹsẹ̀ lébọ̀? Ṣé kìí ṣe pé tí ń sọ pé orí ọmọ mi ti ń dàrú?
A kò wí báwo.
Rárá o, rárá o.
A kò wí báwo.
Kí wọ́n ní túmọ̀ ẹ tẹsẹ̀ lébọ̀? Wọ́n á tẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ yín o. Wọ́n á ti ẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ yín. Ẹ kó pálapàla yín bọ́sà jẹ́rí kẹ́ kúrò wájú mi.
Mo sọ fún ẹ lẹ́kàn pé ká sọ pé ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì kọ̀ mọ́ṣáláṣí ni. Mọ́mí ẹ ṣàtẹ̀sẹ̀ lébọ̀.
Mo ní ẹ bọ́ta.
Yes.
Ó dà. Move forward. Move. Ó ṣe ní kọ́ lọ lédì. Múra dáadáa.
Oníranù iṣẹ́ gbogbo ẹjọ́ yín kọ́ṣẹ́ ti jẹun ẹ ti yó. Kò ní dá sọ̀rọ̀. Wọ́n tẹsẹ̀ lébọ̀. Kí ni gbogbo kàtìkàtì yẹn? Kí ló wà lórí fóònù mi tí wọ́n tó táwọn oníranù wọn sọ ń dá sọ̀rọ̀? Àwọn aláìní.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó máa fi ẹjọ́ yín sùn. Wọ́n ní ẹ lọ ń disgrace àwọn lójú àwọn ọmọ yín pé ẹ lọ ń sọ pé bí ẹ máa kú àbí nǹkan. Báwo lẹ́yìn náà ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn?
Ọmọ wa pè ọ́ lẹ́sọ̀ bẹ́ẹ̀.
At least ẹ ti ṣe ètùtù, ẹ lè ti jẹ àtijẹ, kí ló tún kù? Ó yẹ kẹ́ ní believe náà.
Ẹ bọ̀ tó yẹ kó yé wọn náà, tí ò bá yé òun, ìwọ yẹ kó yé ẹ. Ṣé ó kàn máa dédé wù mí náà kí n lè sọ pé màá kú jọba yẹn? Ẹ màá dẹ́ wò sùsù, màá ní màá kú bàtí ṣe mú ya wèrè. Ó yẹ kó yé ẹ tí ò bá yé òun náà. Ṣé ìgbà ló tún ẹ̀ sí rí?
Àti ìjẹta bẹ́ẹ̀ kọ́ ló sọ fún mi.
Bí màá tẹ̀ sí ìrora níjọ́ wo tó tẹ̀ bá mi sọ ní ìtọ́jú eléyìí.
Ẹ̀gbọ́n mi máa bá yín sọ, ẹ ṣé bó tẹ̀lé kókó ìṣàjòjì sí mi. Ẹ ìyẹn wa ní pé ká máa confess negative utterance síra yín náà.
Ọgbọ́n ti fẹ́ máa tẹ pí lórí ọ̀rọ̀, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó máa wu èèyàn kó dẹ̀ wà láyé kó dẹ̀ lọ́ máa kún déètì báyìí? Òun tí ní wàá ti ṣẹlẹ̀ àní control báyìí. Ìbọn ọmọdún lè níwọ̀. Nǹkan tó yẹ kó sọ̀nà àbí yẹ kó ti yẹ straight straight jẹ that aside. Ìgbà tó sọ bẹ́ẹ̀, kí nìkan tí wọ́n wá sọ?
Ẹ mo pẹ́ tẹ̀wọ̀n lè ṣáà fún scope ṣàṣà.
Àwọn ti ṣe nǹkan tó yẹ kó ṣe, má tó máa àwọn ti ṣe normal thing ẹ̀ kó tó máa tẹ̀sán. Mo ti gbọ́ ẹ̀ mi ní sọ̀rọ̀ ẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ̀, mo ti gbọ́ ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yẹn lọ́jà.
Ṣé tó fẹ́ sọ nìyẹn?
Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Bọ̀ báwo wà ní level ta?
Ní kí ni? Ó dà kó wà òkè. Nǹkan tó fẹ́ sọ lẹ́nu serious bẹ́ẹ̀ ni kí nǹkan mú àní ẹgbẹ́.
Ẹ a ti sọ ẹ má lọ kí ni level ta lè sọ nìyẹn.
Àwọn àlẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ tó wà important. Lẹ́kùn lẹ́kùn ẹ send account number.
Level ẹ ayé wa.
Wá ọ̀gá Adé, èwo ni kéèyàn kan máa mí lọ sókè kòkó wọn máa mí wá sílẹ̀. Nǹkan tó máa ń ṣe ẹ́ ò ní kò sọ, kò yẹ. Èwo ń ṣe ẹ̀jẹ̀ ń ṣọ́ọ̀tì nìyẹn tó bá mọ̀.
Ayé ò máa ronú mọ́. Hypertension ó máa pọ̀ ń tà. Nǹkan tó bá ń ṣe ẹ sọ. Òyìnbó ní problem shared is half solved. So.
Sọ tinú ẹ, advice táwa náà bá ní àárẹ̀ ń dà ẹ̀.
Àbí o.
So ìyẹn tó wà máa fi tẹ̀ mọ́nú ara ẹ̀, tó wà máa fi mí kan ẹ̀, tó wà máa fi mí kan ẹ̀. Hypertension rí lò jọ.
Ṣé o ti gbọ́?
Ṣẹyẹ, nǹkan tó ń ṣe mí, tẹ́ wọ́n bóyá rí lọ́kàn mi, tẹ́ wọ́n bóyá rí lára mi, sincerely ó lágbára gidi. I'm telling you.
Ó ta ló ṣá ni.
Èwo ní ta ló ń ṣe àwọn tó ti bẹ̀rẹ̀ ni wọ́n máa gbọ́rọ̀ bọ̀, tó bá ti ń gbọ́rọ̀ bọ̀, ó ti fi nǹkan gidi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, bá dá nǹkan wá tẹ̀lé dé bírèkì ọgbọ́rọ̀
Àbí? Ìwọ ló sọ pé nǹkan tó ń ṣe ẹ́, èmi dẹ̀ pé ká tètè bẹ wá solution sí o.
wò ó.
Èmi máa ń olóṣàlú ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀ o.
Ṣé o mọ̀ nǹkan ṣẹlẹ̀?
Kí ni?
Ọ̀rọ̀ ìgbà Tọ́pẹ́ ni. Sórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí bàbá Tọ́pẹ́ ń face ó lágbára gidi, ó lágbára gidi. Ọ̀rọ̀ yẹn dẹ̀ mú mi lómi gan-an. Àní lórí ìgbà míì wọ́n ṣàdédé ní àwọn lálàá, eégún lé àwọn lójú oorun.
Ah ah.
Àná kọ́ ló ń sọ fún mi pé àwọn rí tí gbónúkú kọ́ wọn kù lójú oorun.
Aláì. Ó terrible.
Wọ́n wá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n wọ́n wọ́n, wọ́n á ṣe wọ́n wọ́n. Mo notice kìíní kan pé láti ìgbà tó ti ń fẹ́ lady ṣe yìí, láti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ yamayama yìí o.
Pupa yẹn ṣe yí àbí okay.
Àní lady ẹ tún pè mí lọ́jọ́ wo ni bí ẹ̀gbọ́n Tọ́pẹ́ ṣe ń ṣe sí mi sìn kò yé mi, kò ṣe gbá, ó ṣe kí wọ́n lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn. Èmi náà tẹ̀sí ń wò pé as bàbá ọkọ o, kí n tẹ̀ tún scope ẹ̀gbọ́n mi, kí n bá sọ̀rọ̀, kí n bẹ́gbọ́n sọ̀rọ̀ on behalf of ṣe yìí o.
Bẹ́ẹ̀gbọ́n sọ̀rọ̀.
Mi ò pẹ́ ẹ̀gbọ́n kan tí rí nǹkan tó ń rí. Ọ̀rọ̀ yẹn gan mú mọ́ mi lómi gan, ó mú wọn lọ́kàn gan.
Wo bí ọ̀gá Adé ṣe àmánù gbọ́. Ìgbé tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣé ẹnìyàn wọ́ kà kún problem?
A ti gbàwẹ̀, a ti gbàdúrà, ṣiṣẹ́ òru ṣe, ó rí pé mo rù ni.
Ọ̀gbẹ́ni sọ̀hún, ọ̀dẹ̀ ló ń gbàwẹ̀ ń sìn, ṣé ò já ni? Àwọn ọ̀dẹ̀ ló ń gbàwẹ̀. Yóò jẹ́ ti sọ tọ̀rọ̀ kan fún ẹ. Gbogbo tí o kà á lẹ́yìn mi ò kà á kún problem o. Ọlọ́run bá gbọ́. Sórí Nàìjíríà la wà, Áfíríkà náà ń pè bí báyìí. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, èèyàn máa tẹsẹ̀ lé bọ̀ ni. Àbó mọ̀ ni wọn ò rẹ́ni sọ fún ẹ, èèyàn máa tẹsẹ̀ lé bọ̀ ni. Ó mọ tó ṣẹlẹ̀, mi mọ̀ bóyá bàrà Tọ́pẹ́ náà ló máa sọ fún ọ àbí mọ́mì. Èmi láwọn ibì kan tí mo lè mú ẹ lọ. Mo ní pásítọ̀ tí mo lè mú ẹ lọ́dọ̀ ẹ̀, àáfàá náà wà níbẹ̀, ìtẹ́ bá fẹ́ ni.
Ṣẹ̀yẹ ṣẹ̀yẹ ìgbà wo ló di mákẹ́tà àwọn àfa báyìí? Àfún mákẹ́tì wọn ni àbí ìwọ ni? Wo àdúrà tẹ̀ ń gbà ẹ̀ tẹra mọ́ o. Bíbélì gan ni ó ní àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti ìfọlọ́run. Ó tẹ̀lé má jẹ́ gẹ̀ẹ́ gan. Ẹ gbàdúrà sí ẹ gbàwẹ̀ ṣe bẹ́ẹ̀ lólùsọ ṣọ́ọ̀ṣì àbí pásítọ̀. Ẹ bá wọn sọ tó bá jáwẹ̀ ni á yàn fún yín. Ẹ wàá lè tẹnu máa wà okay now with time. Kì í ṣe big deal náà lóòótọ́, but instead tó wà máa fi tẹ̀ mọ́ ara ẹ̀ wàá sọ ẹ gbàwẹ̀.
Wọ́n máa gbà wẹ̀.
Ṣùgbọ́n àwọn àfáà gbà míì one chance wà lára wọn o.
Kọ́ máa gbà wẹ̀.
Àhá, wòlíì wà ń bẹ̀ tó yẹ pé one chance ni one chance àwọn èèyàn gan.
A ti gbàdúrà gbàwẹ̀ jẹ́.
Ìyẹn náà lè máa gbà lọ. Ó ti gbọ́ ẹ náà. Àdúrà náà lè máa gbà lọ. Ọlọ́run àjẹ́ ọkọ Ọlọ́run àdé bá yín gbọ́ ló ti yẹ.
This life is so strange to me.
Kò ṣẹjọ́ yín. Wọ́n máa pa àwọn wèrè tán jáná ni. Ìyá ara yìí máa bá yín jà.
Ó kọjá òye mi.
Ṣé mi ò mọ̀ pé ẹni tó bá ti bá
This life is so strange to me.
Àdúrà lọ́pàá Kírísítẹ́nì.
Ó kọjá òye mi.
ẹ rà wọ́n.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Yes. Ẹ jọ àwọn dáàdì wa.
Ah, pásítọ̀ travel o.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan sọ.
Ṣé ò sí mà? Ẹ jọ níbo náà lọ?
Pásítọ̀ ti lọ sórí òkè.
Ṣé ẹ mọ orí òkè tí wọ́n lọ?
Àmì ìmọ̀ orí òkè tó lọ o, wọn kì í dágbére orí ibi tí wọ́n lọ fún mi, ṣùgbọ́n mo mọ̀ pé orí òkè lọ. Ṣé ò sí mà?
Kò sí jàre, a kàn ní láti rí alàgbà dé. Ẹ ṣé màá, ẹ ṣé màá.
Ẹ ṣé, ebi fẹ́ jáde ni.
Ok, ẹ ṣé
Ó dà. Ẹ take care. Yes ma. Ẹ ṣé.
ẹ mọ́mì. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má fọ̀ rárá, ẹ má fọ̀. Ẹ ṣe rí, ẹ mọ̀, màá mú yín lọ síbòmí, ẹ má worry. Màá mú yín lọ sọ́dọ̀ àfáà kan. Torí pé ẹ jẹ́ Christian, òun ló jẹ́ kí n mú wá sọ́dọ̀ pásítọ̀ mi báyìí. Ó ti ń bọ̀ àfáà yẹn, mo sure ó yà wèrè ju pásítọ̀ eléyìí lọ. Iṣẹ́ ikú náà fi rán yẹn, yẹn máa ń lékú ṣeré inú, máa ń lé wọn dànù lọ́ọ́ bá ń gbọ́. Wọn bí dáa, ikú kẹ̀. Ó máa lé, ó máa lé, ó máa sáré ni. Ṣẹ gbọ́, ó jìnnà. Kò jìnnà, a kàn máa, ó mọ orúkọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á lọ, kí la ti dúró fún jẹ́ á lọ.
Ẹ jẹ́ ká máa lọ. Ẹ
Tó ń ṣe ìdá wo èmi máa bẹ́ẹ̀ sọ tọrọ o, àbí ó dẹ̀ wá ń káṣú òun káṣú à ń bẹ́ẹ̀ sọ láti bí ìjọ mélòó kan, ó kàn ń ṣe bó ṣe wùn ẹ́ ni. Ẹ́ ìgbà wo ló fẹ́ ronú dàrọ́ mi jọ nítorí Ọlọ́run? Wo ikú tó bá máa pa ni tó bá ṣe ní fìlà kíyọ̀ máa máa dúpẹ́ ni, àbí kí ló ní mo sọ? Àwọn àgbàlagbà débò wọn ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tààrọ̀ ṣe pé ẹ́ wò máa fẹ́ kó kó kúrò lọ́kàn.
Àdìtú láyé o,
Ló díẹ̀ tó jù ẹ̀. Inú ayé náà ni gbogbo ẹ̀ wà.
aráyé ṣe mọ̀ ni.
Kò tó rò láti iye ọdún yìí tèmi àtọmọkùnrin tí ń bọ̀.
Many strange things happens in this life.
Ẹ́ táwa mú ọjọ́ wedding tó kù díẹ̀ ká ṣe wedding.
Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀.
Tó dẹ̀ ní kò lè fẹ́ mi, ó dẹ̀ fi mí lẹ̀ just like that.
Ohun tó ń ṣe lágbájá yàtọ̀ sí tàmẹ̀dù.
Ẹ dẹ̀ ní kò tó rò.
Àmọ́ tọ́lọ́run fi ṣe.
But I get strange things wey I no fit talk.
Nǹkan tó tiẹ̀ dùn mí jù ni wípé àwọn fámìlì ẹ̀ náà tún support.
Màmá ò gbọ́dọ̀ gbọ́,
Wọ́n jẹ́ kó yé mi pé láti ìgbà tí Tọ́pẹ́ ti mọ̀ mí ló ti ń lálàákàlà, ló ti ń rí ìrankíran.
bàbá ò gbọ́dọ̀ gbọ́, ó kọjá ọgbọ́n orí mi. Má yà mí ní wèrè, strange man.
Nítorí ẹ̀ ńkọ́, mi ò support wedding yẹn.
Má sọ mí dìdàkudà.
Wo ọ̀rẹ́ tí sórí gbogbo ètò sọ yẹn, èmi ò gbá wọlé. Àwáwí lásán lásán ni wọ́n ń wí, wọn ò fẹ́ kẹ́ fẹ́ ra yín ni. Òun ló ṣe ń dọ́gbọ́n lu ọgbọ́n ọgbọ́n oríṣiríṣi àlákàlà orí burúkú wo lọ́la. Wo ṣé kí n má tọ̀ ẹ́, ọjọ́ tó ti mú mi lọ ọ̀dọ̀ ọmọkùnrin Tọ́pẹ́ àbí kí ló porúkọ ẹ̀, tó ti lọ fi mí wọ̀n pé ọ̀rẹ́ òun rèé tí mo ti rí bá ọjọ́ ni mo ti rò pé eléyìí fàwọ̀rajà lásán lásán ni ọ̀rẹ́ fàwọ̀rajà mú wo títí báyìí. Ọmọ kan tó pè sàkàràmàjẹ sàkàràmàjẹ gan lọmọkùnrin yẹn bọ̀ ọ̀rẹ́ mi gbà yẹn kò lè gbọ́ tí n bá bá sọ. Ó gbé mi lọ́kàn báyìí jóyè, ó gbé mi nínú pé kò tiẹ̀ sọ fún rẹ̀ mi pé eléyìí ó máa jẹ́ ìjùlẹ̀ ni, ó máa jẹ́ ẹ̀kúnlẹ̀ ni, kò sí bọ̀tọ̀ ọ̀rẹ́ mi ìfẹ́ ti rúbọ gbogbo ojú ẹ̀ kó lè gbọ́. Káṣà máa dúpẹ́ pé bó tiẹ̀ ṣe wá padà ṣẹlẹ̀ yìí ó dáa tí ò ń ṣe pé ó ti wà nù ilé ẹ̀ jọ tó bá jẹ́ pé ó ti wá wà nù ilé ẹ̀ tó wá ní pé irú nǹkan ìwá ṣẹlẹ̀, báwo ló ṣe fẹ́ fi o so tó mẹ́rù ẹ̀ tó wá ń kọ báyìí tó ń dà síta, báwo ló ṣe máa rí lára ọ̀rẹ́?
Yes, báwo ṣe fẹ́
Máa dúpẹ́ pé kò tí ì kọjá àbí tẹ̀ wá obìnrin tó wà òkè tó fà ìní ẹ̀ nà kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi bomi sára kó bọ́ta, àwọn ọkùnrin kan gbòòrò tó ní ìdí ẹ wo jojojojojo, mi ò ráyè o, mi ò tiẹ̀ ráyè.
tó lè bá ṣe ní àṣe.
Ṣé kò tó yẹ? Mo sọ, mo ní ìgbéyàwó yìí ò ní ṣe ṣe. Ṣé mi ò sọ fún ẹ ni? Èmi ò jẹ́ ni. Ò ń bá mi lérí. Ò ń bá mi lérí ṣe yìí. Mo sọ fún ẹ pé ò lè fẹ́ lómi lẹ́yìn mi. Yes, mo ti sọ fún ẹ. Mo ti sọ fún ẹ pé àgọ́ mi ló máa padà dé adìyẹ ìgbẹ̀yìn. Ṣé o rántí òwe tí mo pa fún ẹ? Wípé bàtà tí èmi ò jẹ́ bá ti bọ́lẹ̀, kò sí bàbá náà ẹnìkan tó lè tẹ̀sẹ̀ bọ́. Ooo! Wo àfi kó tètè yá gbójú ọwọ́ tèmi wọlé torí táìmù lọ, kó yá tètè jẹ́ ká fẹ́ra wa, jẹ́ ká fẹ́ra wa, jẹ́ èmi nífẹ̀ẹ́, jẹ́ àfẹ́ra wa, ìwọ náà nífẹ̀ẹ́ mi padà, jẹ́ àfẹ́ra wa, táìmù lọ. Torí bó o fẹ́ gbọ́ ọkùnrin kò sílé tó máa fẹ́ sílé, kò sí, kò possible níbi tẹ́mi ò jẹ́ wà, níbi tí mo wà.
This life is so strange to me. Ó kọjá òye mi.
Jọ ṣé wàá yí ilé ṣe fún tó jókòó sí?
Kí ló ṣe fún un?
This life is so strange to me.
Ṣé nǹkan ṣe kọ́lájọ? Ẹ wá kí ló fa gbélé ní ìsìn báyìí?
Ó kọjá òye mi.
Mo gbé òkú tó sọ yìí náà kò tí ì tó yẹ.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí. Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Tẹ̀lé ló ń dùn ẹ̀.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Tẹ̀lé ta ni? Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ ṣe bó lu ẹ ló wò. Ọ̀gbẹ́ tó wọ ọmọ kan tó ṣe fún mi tó jókòó sí.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Bóyá ló ṣe wọ̀ ló rànjú mọ́. Lábúrò ọ̀rọ̀ bóyá lèmi kò ní sá fún ẹ báyìí.
Ọ̀rẹ́ mi fura sí.
Láyé o, aráyé ṣe mọ̀ ní.
Kí ó dà orí yóò jọ pé ó kéke ó máa ké ìwọ ló lẹ́nu ẹ̀.
Many strange things happens in this life.
Mo nífẹ̀ẹ́, tí n bá nífẹ̀ẹ́ ni mi lè máa dààmú ẹ̀ látijọ́ yìí.
Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀.
Ìwọ náà wo, tífẹ́ ò bá sí nínú ọkàn mi ni mi lè máa wàhálà ẹ̀.
Ohun tó ń ṣe lágbájá yàtọ̀ sí tàmẹ̀dù.
Tí ẹ wò ó ṣe.
But I get strange things wey I no fit talk.
I love you. Ó máa pè yẹn kó o fẹ́ mi ju pé kó o fẹ́ àwọn tó fẹ́ fẹ́ yẹn lọ.
Màmá ò gbọ́dọ̀ gbọ́, ó kọjá ọgbọ́n orí mi.
Ṣe yí gbọ́ ti tèmi, gbọ́ gbà fún mi, gbà fún mi.
Bàbá ò gbọ́dọ̀ gbọ́, ó kọjá ọgbọ́n orí mi.
I need you in my life.
Má yà mí ní wèrè, strange man.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń fẹ́ ṣó possible ni?
Má sọ mí dìdàkudà, strange man.
Èmi àti ẹnìkan là ń ríra wa.
This life is so strange to me.
Kò tún sẹ́ni tó lè rí ẹ lẹ́yìn mi. Even tí ọ̀rẹ́ mi bá wà lẹ́gbẹ̀ẹ́ mi tàbí mọ́mì mi, kò sí ẹbí mi àbí ará mi kankan tó lè rí ẹ.
Ó kọjá òye mi.
Àfi mi
This life is so strange to me.
Báwo ló ṣe wá possible kí n fẹ́? Ìwọ náà wo nǹkan tó ń sọ náà.
Ó kọjá òye mi.
Ṣé ohun tó ń tura láti sọ ni pé tí gbogbo àwọn èèyàn bá lè máa rí mi, ó máa fẹ́ mi?
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
No, sọ fún mi, tí àwọn èèyàn bá lè máa rí mi, ó máa gbà láti fẹ́ mi.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ. Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Tí mọ́mí ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, gbogbo èèyàn ṣá, àwọn aráyé tó bá rí mi wàá fẹ́ mi.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Ṣé ń sọ̀rọ̀, ó máa fẹ́ mi?
This life,
Àwọn èèyàn máa rí mi. Ní wọ́n á rí èmi òjé, wọ́n máa rí mi.
this life is so strange to me.
Nígbà tó ti gbà láti fẹ́ mi, àwọn èèyàn máa rí mi. Ìwọ fọkànbalẹ̀, ṣé bí wọ́n ti rí mi?
Ó kọjá òye mi. This life is so strange to me. Ó kọjá òye mi. Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Fi mí lọ́rùn lẹ̀ òjé, fi mí lọ́rùn lẹ̀, kí ló dé gan-an?
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Kí ló dé gan-an? Irú ìran wo ni mo máa ń rí all the time yìí?
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Ó ti sú mi.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Mi ò lè fẹ́, kò possible, kò possible, kò possible o. Kò yá fi mí sílẹ̀, kó jẹ́ kí n ráyè ṣayé mi. Báwo ni mo ṣe máa fẹ́nu tó jẹ́ pé mi nìkan ni mò ń rí, ẹlòmíì ò lè rí? Wọ́n dé mo wọ́n dá mi láàmú every time.
Àdìtú láyé o, aráyé ṣe mọ̀ ní.
Kí ló dé? Fi mí lọ́rùn lẹ̀, jẹ́ kí n ṣayé mi o. Jẹ́ kí n ṣayé mi o. Fi mí lọ́rùn sílẹ̀ o. Fi mí lọ́rùn sílẹ̀ o.
Many strange things happen in this life.
Bóyá gbàgbọ́ mi lọ ni o.
Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀.
Jẹ́ kí n gbádùn ayé mi o.
Yeah. So you're welcome to my small place. Ibi kékeré tí Ọlọ́run bá yọ̀ǹda fún mi lélẹ̀.
Eléyìí ò ṣe kékeré o. This is big.
Thank you very much. Thank you so much.
Ilẹ̀ ṣọ́pá ẹnìkan lè ń gbé adúrú nílé yìí.
Èmi àtọlọ́run ọba mi ò tí ì níyàwó. Àfi tó bá yẹ pé ìwọ máa fẹ́ mi ló kù. Thank you very much. Thank you. Jẹ́ kí n mú ẹ round dé. Okay. Straight down there ní kitchen. Mo mọ̀ pé obìnrin máa ń like kitchen gan. This is the way to bedroom.
Ẹ kí ló ṣe?
Ọ̀nà yóò èkó gémi jẹ gánjà já lọ.
Ṣáájá gé ẹjẹ ni.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹṣu òtítù kọ́ bẹ́ẹ̀ jẹ mi?
Mi yóò parọ́ kù. Bí kí mi sùn báyìí kí mi á swim nínú omi. Ó yá mo gorígi ọ̀pẹ. Ìgbà kò di tún yá, mo di gorígi máńgò. Níbẹ̀ ni mo ti mọ̀ fọ ohun mìíràn ti dé. Kò tí ì di fọ á di ohun mìíràn bọ̀ kí mi á lọ.
Ẹ ìyá kìí ẹ̀jẹ̀ má bínú. Ẹgí ẹgí o, mímí ayé kò ní mi wà.
Yes, kẹ́. Yes, kẹ́. Àbí ọlọ́ba.
Ẹ ṣé o gbọ́, ṣé o rí tó o sọ? Ṣé o ṣe bí irọ́ wà ń bẹ̀, èsì rọ́ ń bẹ̀? Ṣé o rí ọmọ omi tó bá wà lórí ọkọ̀ kinú àti àwọn ọkọ̀ tó fi ń ọkọ̀ ojú omi tọkọ̀ bá dànù sínú omi, ó lọ lé ọdún ni.
Sàárà yẹn.
Ọmọ omi tó bá ṣeré báyìí tó bá gbómi parí, ó lọ lé ọdún ni.
Ulé náà yìí.
Ọmọ omi tó bá ń wẹ̀ lójú oorun báyìí, ilé ọdún ló lọ, bí ó ti lọ mí tì tipẹ́.
Ah, n kò ṣe mí nínú ọ̀rọ̀ yìí mi lọ mítìn lórí mi láìka jẹ́. Èyí àbá mi gan yà máa jẹ́ kò ní mo fọ̀ mi fẹ́. N kò dùn mí jù lọ́rọ̀ rẹ lè fọ̀ torí fọ̀ yín jẹ́ labour six. Òun lè jí mi, òun lè jí mi amọ̀rọ̀ mi lọ torí fọ̀ yín jẹ́ labour six mi ní.
Ló ti fọ ìbò.
Yó, n kò mọ ìyá sọkùnrin ní fọ̀ kì í sọ líjọ́ ni. Mo ṣe ronú sí ni.
Lábẹ́bẹ́ lábẹ́bẹ́.
Lígbè kì í sọ orí mi pé nígbà wọn ṣùgbọ́n orí mi ti rè ti pé báyìí.
Ní sùúrù. Wọ́n máa ń ṣẹlẹ̀.
Ẹ
Ló bá fọ̀ fi òun fẹ́ kúrò nílé, òun fẹ́ máa lọ, kò sí problem.
ẹ ẹ ẹ
Jẹ́ ká kọ́kọ́ mú lọ sí kíṣìnì náà, ká ṣẹ́ẹ̀kì pọ́ọ̀tù, ká ṣẹ́ẹ̀kì ráìsì, kó má jẹ́ pé ó ti da every every together gba orí fẹ́ǹsì lọ lórúkọ tó kéré.
ẹ ẹgí
Mo kò sọ́yàn ni, mo kò sọ́yàn ni, yòókù tí sọ̀rọ̀.
ẹgí ẹgí á dà fún ẹ o. Ẹgí tí mo fi nífẹ̀ẹ́ sí ẹ jù nìyẹn. Torí kìíní ó máa ń ṣiṣẹ́ bí aago lẹ̀ ni, ó máa ń bọ́ sójú rẹ̀.
Ní kòlábò every
Ẹ ìyá kìsìn, ẹ máa nìṣó ní kìsìn lẹ́sẹ̀ yìí. A máa lọ ṣẹ́ẹ̀kì òróró, a máa ṣẹ́ẹ̀kì gàrí, a máa ṣẹ́ẹ̀kì epo, a máa ṣẹ́ẹ̀kì ẹ̀wà, a máa ṣẹ́ẹ̀kì gbogbo àwọn ingredient.
yes.
Ìyá ẹ ti gbé wọn kọjá orí fẹ́ǹsì.
Èyí ò dùn mí kọ ọdún 4 ló mú wọn yàn ọ̀rọ̀ dá lẹ́nu rẹ̀.
Òṣèlú àpò òṣè gángan.
Ah, bẹ́ẹ̀ ti ṣe o, bí òun kò ṣẹlẹ̀ ní lè sín ni mo ṣe ọ̀nà.
Láti fọkàn mi. Ẹ mọ̀ gbọ́.
James sọ̀rọ̀ n kò ṣẹlẹ̀ ní fọ.
Bí mo ṣe ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo jẹ́ fún ọ. Èmi náà rí padà yìí kíní òun lé lórí, mo yà á sá lọ.
Ìyá kò lè lọ, yóò sì tó máa lọ.
Lẹ́lẹ́bẹ́ tó mọ̀ pé mo sọ níjọ́ yẹn pé ó ń bọ̀ ó ń bọ̀, àwọn náà máa ń dẹ́dẹ́ bọ̀ nígbà tó yẹ kó dé àwọn yẹn ó sùn.
Báwa o. Ẹ̀bẹ̀ ẹ wàá gbọ́ kí orí ẹ̀wà náà àti tayọ̀tayọ̀ sọ fún ẹ pé a máa lọ sọ fún àti pé o fẹ́ sá lọ o.
Ìyá sọ fún ọ ṣé owó ìyá dèmí mọ́lẹ̀ ni?
Ó lè lọ́pọ̀ kankan, ó ìbò ló fẹ́ lọ,
Mo ẹ lọ.
Ẹyẹ ẹlẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ bó léṣe.
níbo kó ló fẹ́ sá lọ.
Máa lù ọ́ iyọ̀ mi.
Wọ́n ti bá ní ṣé ọ̀dọ̀ ṣàgbájì ni ṣé ọ̀dà kìsàrà bá ṣe wà yìí.
Yóò mọ̀ síbẹ̀ mọ́ mo yà lọ́sẹ̀.
Ló bá máa bọ̀ fún òfẹ́ lọ. Iye bẹ́ẹ̀ wà pé sálárì ẹ̀ sí méjì kò wá.
Èyí àbá mi o.
Àwa embarrassment yẹn pẹ̀lú màdàmú owó síìkì.
Ó dùn mí fún mi ìgbàjẹ́ lọ́wọ́ ìyá àbá mi àti méjì apáyín báyìí.
Ilé wa àwọn tó lóṣó.
À ń bọ̀ bẹ́ẹ̀ wo náà jẹ́. Lábẹ́bẹ́
Èèyàn ṣọlọ.
má wọrí.
Má lọ.
Ara ìgbà mi ò, ará àdúgbò ó ṣe ìgbà yìí.
Hey, baby. What's up? How are you doing?
Alright, mo ti ṣe tán.
Àbájọ, ẹ ti fẹ́ pa wá látàárọ̀, gbogbo inú ilé ṣáà ń ta sánsán ni, ẹ ṣáà ń ta sánsán ni. Kí n tó lọ jẹ́ gan mo ti yó pẹ̀lú òórùn. Kí ló ṣe?
Nǹkan tó máa ń jẹ náà ni mo ti like. Should we guess? Yeah, guess, guess, guess.
Ìyẹn láti jẹ́ ẹ̀fọ́ rírò pẹ̀lú ìgbín àti edé to make sense.
You get it.
All right, good. All right, lọ sáà table jẹ́ ká jẹun.
Okay.
Thank you, darling. I love her so much.
Tí ẹ̀gbọ́n náà, mi rí Dayọ̀ nínú ilé ìlẹ́nu ọjọ́ mẹ́ta ìṣó travel ni. Mi ì dẹ̀ gbọ́ kíwọ náà sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá.
Ẹ wò mọ́mì, mi ì nífẹ̀ẹ́ Dayọ̀ mọ́, so
Kí ni ìtumọ̀ yẹn? O ò nífẹ̀ẹ́ Dayọ̀ mọ́. Ṣé ń jà ni?
àjà mi kò ìṣesí òkò tí ẹ̀ bá tèmi mu, mo dẹ̀ wí pé kó máa lọ́ lọ ẹ̀.
Kí ni ìtumọ̀ ìṣesí ẹ̀ ò bá tí ẹ mu? Ìwọ ló ṣàmúdayọ̀ wá nínú ilé, ìwọ ló sọ pé òun ló nífẹ̀ẹ́. Kí wàá tún ló ṣe fún ẹ tó fọ́ ní ìṣesí ẹ̀ ò bá tiẹ̀ mu? Ẹ́ ṣé o ti gbéṣe ẹ dé àbí? O ti gbéṣe ẹ dé. Ohun tó bá wà bẹ́ẹ̀ ni kò sọ, kò jẹ́ ká yanjú ẹ o. Kí ló ṣe fún ẹ?
Mọ́mì, mo ní mi ì nífẹ̀ẹ́ èèyàn mọ́, ìwọ tí ò bá tèmi mu.
Ó dáa. Wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni wọ́n máa ń pè. Èmi ìwà iṣẹ́ àgbà òṣìkà. Mo ti gbọ́ tiẹ̀ báyìí. Mo nídìí láti gbọ́ ti Dayọ̀ náà. Bá mi pè lórí aago kó jẹ́ kí n gbọ́ tẹnu ẹ̀.
Ah, mọ́mì, kí lẹ fẹ́ pè fún? Mo ní mi ì nífẹ̀ẹ́ èèyàn mọ́. Ẹni ẹ fẹ́ pè, ẹ nídìí láti pè o. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ kí n máa ṣe tèmi.
Ó dàbí ẹni pé o ti make up mind ẹ pé o ò ní nǹkan kan ṣe pẹ̀lú Dayọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, mo ti make up mind mi.
O fẹ́ kí Dayọ̀ kúrò ní láìfẹ́ totally.
Pátápátá.
Ìwọ ló lọ yọ, ìwọ ló tọ̀yọ́ bọ̀, ìwọ ló rọ́yọ̀ bó ṣe wù. Ìwọ náà ló sọ fún mi pé Dayọ̀ ni. Tó bá tún ti ní kí ìṣòro náà mọ̀. N tó bá ti rí, òun náà ni mo rí o.
Bẹ́ẹ̀ni, mọ́mì, ẹ jẹ́ ká jáwọ́ lọ́rọ̀ ibi tí ẹ̀ ń pa mí. Fẹ́ wọ kíchìn kí lọ wá nǹkan tí màá jẹ.
This life is so strange to me. Ó kọjá òye mi.
Eléyìí ò da, ayọ́ nù. Tọ̀hún ò da, ayọ́ dànù.
This life is so strange to me.
Á wo eléyìí tí ó ṣe bẹ̀.
Ó kọjá òye mi.
Máa fẹ́, máa fẹ́, kí ló dé gan-an?
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí.
Má padà wá sínú ayé mi mọ́ o. Àwọn káàbọ̀ ní ìwò, òun lérí mọ́ mi.
Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Èmi kan máa tíṣẹ́ ní lẹ́sìn. A very big lesson tó ní ẹ má gbàgbé nínú ayé ẹ.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí. Tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Àjọ̀nù spirit lásán lásán, màmá dá gbèsè ayé mi láàmú. Kí ló dé gan-an?
Ṣé yìí?
Wọlé wá, wọlé wá. Wọlé.
Ṣó lálejò?
Mi lálejò.
Ìwọ àti sálẹ̀ wá jọ ń sọ̀rọ̀.
Mi ì báyọ̀ sọ̀rọ̀.
Ọ̀ọ́ tí mo rí ẹ ní ìsìn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé ìwà àti èèyàn kan jọ dúró tẹ̀ ń sọ̀rọ̀, mi rẹ́ nìkejì, ìwọ nìkan ni mo rí, mo dẹ̀ ń gbóhùn ẹ.
Mummy, àní mi ò báyọ̀ sọ̀rọ̀. Mi ò bẹ́ anybody sọ̀rọ̀. Mi ì báyọ̀ sọ̀rọ̀ jàre.
This life is so strange to me. Ó kọjá òye mi.
Ẹ wo, ẹ má fojú yẹpẹrẹ wò mọ́.
This life is so strange to me.
Ó nídìí kẹ́ ẹ wá àmójútó sọ ọ̀fọ̀ tó wà nílẹ̀ yìí mọ́.
Ó kọjá òye mi. Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Ọ̀rọ̀ nípa ọmọ mi ni mo torí ẹ̀ wá rí yín. Mo mà dẹ̀ tí ń gbé ọ̀rọ̀ yìí lórí èyí tí ń láwọn nínú. Ọwọ́ kékeré ni mo fi mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò kà kún rárá. Àmọ́ nísìnyí mo ti wá rí bẹ́ẹ̀ ni pé àlá àbọ̀run ti fẹ́ jẹ.
Mọ́mì,
Ọmọdé yìí á kàn dédé dúró, á kàn máa rojọ́, á máa sọ̀rọ̀, á máa gbóhùn ẹ̀ pátápátá. But a ní rẹ́ni tó ń bá sọ̀rọ̀. Má dẹ̀ bí léèrè, ta ló ń bá sọ̀rọ̀? A ní rárá, òun ò bá èèyàn kan sọ̀rọ̀. Nígbà tí mò ń ṣe ọmọdé, màá dẹ̀ máa fetí mi gbọ́ pé ó ń bá èèyàn sọ̀rọ̀ lóòótọ́. Ṣùgbọ́n mi ní rẹ́ni tó ń bá sọ̀rọ̀. In fact, àwọn tá a jọ ń gbé nínú ilé gan, wọ́n ti notice ẹ̀, wọ́n ti ń rí bí ẹni pé orí ẹ̀ ti fẹ́ dàrú. Ìyẹn ni mo ṣe ní kò yẹ kí n káwọ́ bọ̀tán o, kí n tètè dìde kí n wá fọ̀rọ̀ mi mọ́ Ọlọ́run ọba o. Ẹ ṣàánú mi.
ẹ jẹ́ àgbàdúrà mọ́mì, àdúrà ńlá wà lóye. Orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa gbé ọ̀gá tó gbé ẹ̀yìn ní Ọlọ́run ẹ̀gbà ọpẹ́ wa. Bíbélì sọ pé tó bá kú ẹnikẹ́ni kú ọgbọ́n kó béèrè fún ohun tó kù wá kù lórí àwọn màmá báyìí, lórí ọmọ wọn là ń béèrè ọ̀run ẹ̀tàn ìmọ́lẹ̀ sí.
Àmín o.
Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn.
Àmín Jésù.
Bàbá, àṣírí náà kò tú.
Àmín.
Ògo ní fún alókè ọ̀run.
Hallelujah.
Olúwa ẹ ṣeun. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Màmá, ohun tí a mú mi rí nígbà tí mo ń gbàdúrà, a mú mi rí wípé ọ̀rọ̀ kan wà nínú ọmọ yìí tí ó fẹ́ sọ jáde tí ò sọ. Ẹ̀mí yẹn tí kò jẹ́ kó fẹ́ kó sọ̀rọ̀. Màá fẹ́ mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ tẹ̀ nínú dáadáa. Tí ẹ bá fi tẹ̀ nínú, àṣírí ọ̀rọ̀ yìí á tú, á lè mọ nǹkan tá a máa ṣe sí.
Ṣé pé ọ̀rọ̀ kan wà nínú Ṣèyí tó dẹ̀ ń hide fún mi?
Bẹ́ẹ̀
Ó yẹ kó bá mi sọ, ó dẹ̀ ń hide.
bẹ́ẹ̀, ẹ máa fẹ́ kẹ́ lọ tẹ̀ nínú. Ẹ má jẹ́ ó pẹ́ mọ́ mi, kẹ́ jẹ́ kí n gbọ́ padà. Ṣé ti gbọ́? Àfàdúrà jagun ní àṣẹ.
Ẹ bọ̀dá yìí, ó dá yín lójú pé tó bá ti sọ̀rọ̀ yẹn kò sí problem.
Mọ́mì, kò sí ṣòro mọ́ torí pé Bíbélì ti sọ pé ẹnu la fi ń jẹ́wọ́ ìgbàgbọ́ wa. Ẹ má wọrí. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé mà.
Àdùnní, ọkọ mi, mo ṣàmọ̀ pé mi nìyá ẹ̀, ó dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ̀. Èmi náà dẹ̀ mọ̀ pé ìwọ náà fẹ́ràn mi. Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ọ̀rọ̀ kan wà àbí nǹkan kan wà tó yẹ ká máa fi pamọ́ fúnra wa? Kò sí. Ó fi hàn wípé bí mo ṣe wà yìí, gbogbo ọ̀rọ̀ tó bá wà nínú mi mo lè sọ fún ẹ. N tó bá wà nínú ìwọ náà, ṣé kò yẹ kó sọ fún mi? Ó yẹ. Ọkọ mi, Àdùnní, sórí ọ̀rọ̀ tó wà lọ́kàn àyà ẹ tó ń dà ẹ́ láàmú yìí, mo fẹ́ kó ṣàlàyé ẹ̀ fún mi báyìí. Sọ fún mi kó jẹ́ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀.
Rárá, kò sí nǹkan.
Kò sí nǹkan. Àdùnní, òkú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́. Ṣàlàyé fún mi, torí pásítọ̀ sọ fún mi, wọ́n jẹ́ kó yé mi pé nǹkan kan wà lọ́kàn ẹ̀ tó ń bọ́dà ẹ̀, tó dẹ̀ yẹ kó ṣàlàyé fẹ́mi ìyá ẹ̀.
Fi pamọ́ fún mi sọ̀rọ̀. Mo fẹ́ gbọ́.
Wo, má sọ fẹ́nikẹ́ni o, torí tó bá ti sọ tí etí mi bá gbọ́ yàtọ̀ sí èmi àti ẹ, ǹjọ́ yẹn ló máa fi lè ṣaṣọ bora.
Kí mi sọ̀rọ̀? Mo ń gbọ́.
Kò sí nǹkan kan lọ́kàn mi.
Ṣèyí láìṣe ọmọdé. Ó sọ ń sìn, ó jẹ́wọ́ nísìnyí, ó ní nǹkan wà tó fẹ́ sọ. Kó o dẹ̀ gbẹ́nu lé, kó o dẹ̀ sọ, ó tún ní kò tún sí nǹkan kan mọ́.
Mo sọ pé nǹkan wà lọ́kàn mi.
Ṣé mi wá ń gbàgbọ́ ìyá ní tó sọ ń sìn nìyẹn?
Mummy, kò sí nǹkan kan lọ́kàn mi. Ìgbà wo ni mo sọ bẹ́ẹ̀ sí? Kò sí nǹkan kan lọ́kàn mi. Mi ì ní nǹkan kan tó wà lọ́kàn mi.
Kò sí nǹkan kan tó fẹ́ bá mi sọ.
Mi ì ní nǹkan kan.
Kò sí nǹkan kan tó fẹ́ bá mi sọ.
Bẹ́ẹ̀ni, ó dá mi lójú.
Ó dẹ́ ẹ lójú pé kò sí nǹkan kan lọ́kàn ẹ yìí tó dẹ̀ tó nídìí láti jẹ́ kémi ìyá ẹ mọ̀. Kò sí.
Mummy, kò sí nǹkan kan lọ́kàn mi. Ah, kò sí nǹkan kan lọ́kàn mi. Ẹ wò ó. Kò sí nǹkan kan lọ́kàn mi.
Kò sí nǹkan kan lọ́kàn.
Ẹ kú ìjókòó mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà, Olúwa gbàdúrà yín, ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir. Ṣé daddy?
Ẹni ọmọ yẹn ò jẹ́wọ́ fún yín rárá.
Daddy kò jẹ́wọ́. Bí mo ṣe bí léèrè tó, ó ní kò sí nǹkan kan lọ́kàn òun tó fẹ́ sọ ló ń tẹnu mọ́.
Ó dà, ẹ ní tí mọ̀ pé kò tí ì lè jẹ́wọ́ báyìí, mo ti ṣe àdúrà sí i. Nǹkan tẹ́kọ̀ọ́ máa bá mi ṣe ni pé ẹ máa wà nínú àdúrà àti àwẹ̀ ọjọ́ 7 nínú ilé ọ̀dọ̀ mi, kì í ṣe láyìíká mi. So tí ó bá di ọjọ́ keje, mo máa wá àjọ wa gbàdúrà papọ̀ láti bẹ̀ lọ. Àṣírí yẹn máa tú, Ọlọ́run á lè gba ògo. Ní ogun bá tán pátápátá.
Àwẹ̀ ọjọ́ 7.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi nìkan ni màá gbà ní àbó òun àti òun fúnra rẹ̀?
Mọ́mì, òun náà ẹ má jẹ́ kó lọ bí kankan. Ẹ jọ wà ní fasting and prayer for 7 days yẹn. So a lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Èmi náà máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nílé ìjọsìn mi. Bẹ́ẹ̀ tó bá ti pọ́jọ́ keje, mò ń bọ̀ ní ọ̀dọ̀ yìí. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ogun yẹn á ṣe pátápátá. Ẹ ní ayọ̀ lórí ọmọ náà. Lórúkọ Jésù, ẹ rí ìdùnnú bẹ̀. Kò jìyẹn lọ́wọ́ mi.
Ṣé daddy?
Olúwa ṣe.
Lágbára Ọlọ́run ní ọ̀la yìí a máa bẹ̀rẹ̀ àwẹ̀.
Ẹ ó dàbí. Ẹ ṣé ma. God bless you. Ẹ ṣé gan. Ẹ bá mi.
Tó Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayò awọ ẹmọ tó kù tó wẹdẹ. Mo fẹ́ ṣe bọ́n ṣe ní kí n ṣe o, kó lè bá rí bó ṣe yẹ kó rí. Táyé ìyàwó àbúrò mi bá ti mú omi, kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Kọ́lẹ̀ ayọ̀ kó sọnú ẹ̀ o, kó rí bó ṣe yẹ kó rí o. Jẹ́ ń pè yèyé. Hello? Ẹ káàsán mà. Yes ma. Yes ma. Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o, mo ti rọ́ sínú ike yẹn. Mo dẹ̀ ti pé òun náà pé kó tètè mọ bọ̀ kó wá gbà á. Ṣùgbọ́n mo ní kí n béèrè pé ṣé kò nídìí kó pe nǹkan kan sí omi yẹn. Ó dáa, ó dáa. Ẹ ṣé o màmá. Ẹ ṣé o. A máa ju yín ṣe o. Ẹ ní ṣìṣe o. Yes ma. Ó dáa mà, ó dáa. Gbogbo ẹ̀ náà ni màá sọ fún. Ẹ ṣé. Ó dàbọ̀ mà. Ṣé o ti rí? Tí nǹkan tí ò jẹ́ a lè sọ̀rọ̀ nínú ilé ni pé àwọn àlejò yẹn wọn à ní tètè lọ. Mi ì dẹ̀ fẹ́ dá ẹ dúró. Mo ṣe ní ká tètè wá sọ̀rọ̀ lẹ́yìnkùlé. Ṣé o ti gbọ́?
Kó máa mú, wàá máa mú díẹ̀díẹ̀.
Kí n máa mú.
Wàá máa mú díẹ̀díẹ̀ ní kò jọ ẹ́ lójú àbí? Ṣé orí tí ò bá jọ obìnrin lójú, òun ló máa ń kún nínú. Ṣé orí nǹkan tó gbé lọ́wọ́ ẹ̀ tó bá lò ó, dá mi lójú pé ìyanu á ṣẹlẹ̀. Bìlíìfù nú ẹ o, kò dẹ̀ ló mo ṣe ní kò lò, ṣó ti gbọ́? Ṣe ń bẹ gbé sí ibà? Tọ́jú ẹ̀ dáadáa o, ṣó gbọ́?
Gíláàsì kọ̀ọ̀kan ní àárọ̀ àti ní alẹ́ àbí?
Ṣáà ti mú, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé mà.
Olúwa ló ṣe o. Ọlẹ̀ ayọ̀ asan náà ẹ̀ lágbára Ọlọ́run. Ìwọ náà fi ẹ̀yìn ẹgbẹ́ ọmọ pọ̀. Kó bá mi kí ọkọ ẹ̀, ṣó ti gbọ́?
Ẹ ṣé mà.
A máa máa sọ̀rọ̀, ṣó gbọ́? Ó dàbọ̀. Ó ṣe mí nílé sìn ẹ́ o. Ó dàbọ̀.
Ṣé ẹ rí gbogbo àṣìpayá tó fún mi náà báyìí? Ṣé ẹ rí bí ọ̀rọ̀ ti rí?
Pásítọ̀, ẹ gbà mí. Ẹ wo, èmi ò máa mọ nǹkan kan.
Kò sí.
Iye ọkọ mi mà kàn gbé omi fún mi, mo dẹ̀ gbá mọ́ mú, mo kàn rí pé àdúrà mi dẹ̀ gbà lẹ́yìn ẹ̀.
Èmi náà mọ̀ pé omi lásán lẹ pè é. Èṣù kì í fúnni lóhunkóhun kó má fi nǹkan tó jù bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ẹni. Àtọ́ ẹ̀yin sísítà, ẹ jẹ́ n sọ kinní kan fún yín, ọ̀rọ̀ kan wà nínú yín tẹ́ fẹ́ sọ. Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ n ṣàṣírí kan. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ dájú ni pé Bíbélì sọ pé àyà yóò pa àjòjì ẹ̀mí, yóò fi ìbẹ̀rù bojo sákùn bí kọ̀lọ̀fín ara. Àjòjì ẹ̀mí kan wà tó ń tọ̀mẹ́tì yín, ẹ sọ jáde. Tí bá ti lè sọ̀rọ̀, ẹ bọ́ nìyẹn náà.
Kò sí nǹkan nù mí. Mi ò láṣìírí kankan.
No, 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 no. Ẹ má bẹ̀rù, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín. Bíbélì sọ wípé àyà yóò pa àjòjì ẹ̀mí, yóò fi ìbẹ̀rù bojo kásákùrò kọ̀lọ̀fín ara. Ṣé rí gbogbo àjòjì ẹ̀mí tó bá yín rìn àjò, tẹ́ ẹ bá lè jẹ́wọ́ nípa rẹ̀ fún Ọlọ́run níbi tá a wà yìí, mo fi Ọlọ́run búra fún yín wípé mọ́mì, gbogbo ogun yẹn á di fífọ́ mọ́lẹ̀ pátápátá.
Sọ ohun tó bá wà lẹ́nu ẹ̀, ohun tó wà lẹ́nu ẹ̀ gangan, ó yá sọ báyìí.
This life is so strange to me.
Sọ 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 sójú àdúrà ìsìláyé sọ sọ.
Ó kọjá òye mi.
Ẹ sọ̀rọ̀.
This life is so strange to me.
Bíbélì sọ wípé àwọn olódodo á máa náyà bíi kìnìún.
Ó kọjá òye mi.
Ẹnikẹ́ni tó bá sì jẹ́wọ́ Olúwa ní Olúwa tó lùgbàlà rẹ̀, alágbára ni.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Òun ni alágbára ní Síónì láti tú àṣírí ohun ìjìnlẹ̀. Ẹ̀yin ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ wọ́wọ́wọ́ níbi tá a dé dúró yìí, ohun tó bá wà lọ́kàn ẹ̀ sọ lójú pásítọ̀ báyìí ọ̀ sọ o, sọ torí Ọlọ́run ṣàánú mi o.
Èmi nìkan, èmi nìkan ló mọ bó ṣe ń ṣe mí tí mi ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ.
Òun ò ní kankan.
Ó dáa, mo pàṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, torí Bíbélì sọ wípé ní orúkọ Olúwa kí gbogbo eékún kí ó wólẹ̀.
Àdìtú láyé o, aráyé ṣe mọ̀ ní.
Gbogbo tó ń bẹ nínú yín, ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀,
Many strange things happens in this life. Èyí tó kọjú sí mi yàtọ̀ sí tirẹ̀.
ẹ fọkàn yín balẹ̀, ẹ níṣòro.
O fẹ́ sọ̀rọ̀. Tó o bá sọ̀rọ̀, má gbàgbé o. Má gbàgbé pé mo sọ fún ẹ pé ìjọ tó o bá sọ̀rọ̀ yìí, tí etí mi náà bá gbọ́ yàtọ̀ sí èmi àti ẹ, ǹjẹ́ ló máa fàyè sílẹ̀? Fún ìdí èyí, má sọ kankan.
Ojú ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ fọ́, kò ṣeé ṣe. Màmá ẹ má rí, ẹ fọkàn yín balẹ̀, ọ̀rọ̀ ti lójútùú lé, kò sí ṣòro mọ́. Gbọ́ ìwé ẹ̀mí, ìwé ẹ̀mí wo ni ọ́? Níbo ló ti wá?
Ṣọ́ra, torí mi ò bá tiẹ̀ wá. Ẹni tí èmi àti ẹjọ́ ní ọ̀rọ̀ lélẹ́yìí. Ẹ má dà sí rárá, má dà sí.
Máa gbọ́, bí wo ò bá bá tèmi wá, èmi bá tiẹ̀ wá lórúkọ Jésù Kristi. Nítorí Bíbélì ti jẹ́ kí n mọ̀ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọnú rẹ̀ ó sì yè.
Ó yẹ o.
Nítorí náà ọmọbìnrin ó ti sáwọnú ilé Olúwa, ó sì ti yè lónìí. Kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Ẹ gbọ́ sísá, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ẹnu la fi ń jẹ́wọ́ Jésù Kristi lólùgbàlà. Bíbélì sọ pé nígbà tí wọ́n bá jẹ́wọ́ àìṣòdodo rẹ tó kọ̀ ọ́ sílẹ̀, ó ní olótìtọ́ àti olódodo ní Ọlọ́run láti gbà ọ́. Ǹjẹ́ ẹ ṣetán láti tẹ̀lé Jésù àbí láti tẹ̀lé kíní?
Kó tó lè gbé òṣètọ́, ṣé ìwọ ọmọ bá ṣe jọ bẹ̀rẹ̀ ni? Àwọn tó jẹ́ wípé inú omi la wà, ìsàlẹ̀ omi la ti ń gbé ìgbé ayé wa. Ó kọjọ́ mẹ́ta péré, ọjọ́ mẹ́ta ló kù ká ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ó gbé ìtọ́jú bẹ́ẹ̀ ni sọ ni. Wọ́n ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí ẹ̀ sọ̀rọ̀ lórí òkú, ó sì gbé kalẹ̀ lórí ìṣomi. Ẹni tá ló gbòòrò lọ́la tàbí tá ló dùn mọ́ rẹ̀.
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí àṣọ tí kò sì búra ẹ̀tàn, òun lórí ìbùkún gbà lọ́lú àtòdó lọ́lọ́run gbala rẹ̀. Èmi àti sẹ́fẹ́rẹ́ sẹ́fẹ́ lọ́run Jákọ́bù, ẹ gbé orí sókè, ìwọ ẹnu ọ̀nà búburú yìí, kí a sì gbé yín sókè, ẹlẹ́kùn ayérayé, ọba ògo ti wọnú ilé wa. O ò tó láti gbàjọba ọkàn ọmọkùnrin ọmọbìnrin mọ́, ọmọbìnrin ò tó láti gbàjọba ọkọ rẹ̀ mọ́.
Níyàwó mi nísàlẹ̀ odò.
Ìyàwó rẹ̀ bí ìsàlẹ̀ odò bíbó.
Ìyàwó èmi ò jẹ́. Ìyàwó èmi ò jẹ́.
Wo mi ò bọ́ ní torí ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàgbọ́. Sísá, ẹ tẹnu ara yín jẹ́wọ́, Jésù ti wà lórí ìtẹ́. Ṣé ẹ ṣetán láti tẹ̀lé Kristi àbí láti tẹ̀lé arákùnrin? Sọ̀rọ̀.
Mi ò ṣetán láti tẹ̀lé.
Ó tẹ̀lé.
Kó máa ṣọ̀run kí n máa ṣayé mi.
Gbọ́ ìwé ẹ̀mí yìí, ẹni tó bá ọ rajà ó lóò tajà mọ́, ó lóò sì rajà fún ọmọ, kí ló wá kù? Gbọ́ ìwé Ẹ̀sáyà sọ wípé ègbé ni fún obìnrin náà tó fi aṣọ tó fi lé àwọn alàgbà lórí. Ó ní akọ́ ẹgbẹ́ àtà ìkẹ́ rẹ, á sì yí gbogbo ìdá rẹ. Wọ́n ní àwọn obìnrin rẹ àti àwọn alábàáṣepọ̀ rẹ nígbà èwe rẹ, ó ní gbogbo wọn ṣàkólọ, kò sí ẹnìkan tí ó sì gbà ọ́. Ó ní àgbẹ̀ koríko yóò sì ju, wọ́n sì jóná bí àgé koríko. Tó bá wá rí bẹ́ẹ̀, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, tó bá ti kọ́ wípé ní orúkọ Jésù gbogbo kí ó wọlé, ẹ̀yin tí bẹ lọ́sàlẹ̀ rẹ̀, àti ẹ̀yin tí bẹ lókè, àti ẹ̀yin tí bẹ lófurufú, àti ẹ̀yin tí bẹ nínú omi, ó yá bẹ́ẹ̀ sí tó ti bọ̀. Mọ́mí,
Ó ń ṣe gbogbo tẹ̀ ń ṣe yóò yé mi.
ẹ ṣé.
Kò yé mi mọ́ o, kò yé mi.
Màmá, orí ló yọ yín, nítorí pé ọmọdé yìí gbogbo wàhálà tó ń rí bí ó ṣe ń fẹ́ ọkùnrin tọkùnrin filẹ̀, àárín òun àti ọkọ ọ̀run ẹni burúkú ni, àjòjì ẹ̀dá, àjòjì ọkùnrin, àjòjì ènìyàn, àárín wọn ló ti jáde wá.
Olóko ọ̀run, ń gbọ́ olóko ọlọ́run. Ah! Ayé mi o, ayé mi o.
Mọ́mí, mọ́mí, ẹ jókòó, ẹ jókòó.
Báwo la ṣe fẹ́ ṣe tọkọ ọ̀run sí báyìí?
Ṣé rí, ẹ gbọ́, ẹ máa gbọ́, Ọlọ́run ti tú sílẹ̀, ó ti lọ báyìí, kò sí wàhálà mọ́.
Báwo la ṣe fẹ́ ṣe sí? Mo dúpẹ́.
Ọlọ́run ti parí iṣẹ́ yìí. Ọlọ́run ló ní kẹ́ mọ̀ọ́mọ̀, kẹ́ pakútú mára, kẹ́ wá sílé Ọlọ́run. Láì ṣe bẹ́ẹ̀, ọjọ́ mẹ́ta péré ni májẹ̀mú wọn. Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣiṣẹ́ o, kì í ṣe pé èmi gan ni mò ń ṣiṣẹ́. Torí Bíbélì sọ pé ẹni tó ń gbénú mi ó pọ̀ jẹ́ ẹni tó gbénú ayé lọ. Mọ́mì, ẹ fọkàn yín balẹ̀, ẹ ti bọ́ pátápátá.
Mo dúpẹ́.
Àti wípé ṣé yóò dára kéèyàn báyàn sọ̀rọ̀ àbí kọ́lọ́run sọ̀rọ̀ kéèyàn gbọ́. Àwa àti àdúrà ọjọ́ méje tẹ́ ẹ gbà, olóṣìṣẹ́ ìyanu yìí o, olóṣìṣẹ́ ìyanu yìí o.
Ah, mo dúpẹ́ Ọlọ́run.
Ẹ fọkàn yín balẹ̀, gbogbo nǹkan ti tán báyìí, Ọlọ́run ti gba ògo. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. Ìdílé má ṣe fi sílẹ̀, máa bá wọn gbé. Jésù Olúwa wa.
This life is so strange to me. Ó kọjá òye mi.